Pọ̀ àwọn ọmọ science student.
Má fà bọ̀ ọ̀nà sẹ́sùn. Má rọ̀ṣì, má rọ̀ṣì, òun ti mú fìlò, òun kọ̀ fún mi sókè, má ṣẹlẹ̀ ṣe, má ṣẹlẹ̀, òun kọ̀ fún mi sókè.
Mr. Man, if you don't move, I will knock this somebody.
Yeah.
Boni, boni, boni.
No, it's here.
Eh?
Ah, my love.
Daddy yo.
Bọ́ọ̀ni.
My love.
Galas.
I'm not okay.
Go by sọ pé òun stress mi jò, mo sábà bọ̀bọ̀ yò.
Sorry, sir. Mama K. Má bèrè pé ṣé wàhálà wà, wàhálà wà o.
Mr. Galaxy, ṣé ibi báyìí ni ẹ sọ pé ẹ kówó sí?
This is my bank. This is my bank. Bank manager accountant.
Okay, Is this a Ionic Bank or Abenic Bank?
This is my counting machine.
Which one of them?
It's my counting machine, sir. Yes.
Where your ATM?
As you can see, look everywhere. Gbogbo ẹ owó tó gbà ẹ wo. Mo tún design Mama K shop.
Ẹ mo rí wọ́n fi báyìí kọ́. It's a hypo where agbero boys used to draw something. Ìwọ náà wọ́n ṣe yàgò yẹn ó wọ́ lẹ́nu bí àwọn ẹlẹ́mu, not original.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ mọ arákùnrin yìí dáadáa?
Ẹ mo mọ̀ dáadáa.
Ẹ ṣúọ?
Mo mọ̀ dáadáa.
Good, nice one. Ṣé rí, ó wá sí ọ̀dọ̀ wa, ó wá yá owó. Àwa nídìí owó tiwa padà báyìí, àsìkò tó láti dá owó yẹn padà fún wa. Àwa dọ̀dọ̀ ẹ̀, ó wá lẹ́yìn lẹ́yìn lòun kó owó yẹn fún, so ẹ bá mi kó owó yẹn fóun kóun lè kó fáwa káwa dẹ̀ máa lọ.
Ọwọ́ tèmi, èmi jọ báǹkì lójú yín ni.
Ẹ Mama K, má jiyàn, ìwọ ni mo kó owó fún tí mo lọ yá lọ́wọ́ Gúnmi, ìwọ ni mo kó fún, so ti gbàgbé ni? Ah, má jiyàn.
Ẹ̀yin ọkùnrin, ṣe fẹ́ gbọ́?
À ń gbọ́.
Fine, mo níṣòro ni mi dẹ̀ lọ bá boyfriend mi àzọkọ ìyàwó consign.
Okay.
In fact, mo sọ fún pé mo fẹ́ lọ bọ́ ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ yáwó ń bẹ ni. Ó lè ní kí n má lọ yáwó o, ipò òun bàbá mi wówó yẹn.
You try.
Nígbà tó dẹ́kun owó dé, bàbá ọkọ mi, gbogbo ìjà ni mo gbé fọmọ.
Aunty, sorry for the embarrassment.
Not embarrassment. Sorry for the convenient mess. Independence.
Ṣe rí, ẹ̀yìn kan lè wá yáwó lọ́wọ́ wa, bọ̀bọ̀ tó fẹ́ stupid ló wá yáwó, so a dẹ̀ máa treat fuck up ẹ̀ lẹ́nu.
No, sir.
We are very sorry.
No, sir.
Oya.
Let me pack all this. It's grooming money. Màá kó ẹ. Ọwọ́ gúrú mi. Ọwọ́ gúrú mi.
Kò tí ń kọ̀ sínú sáà.
Ọwọ́ gúrú mi.
Má tẹ̀ pa.
Gbogbo members, ṣé ẹ̀yin náà rí Mr. Galaxy nígbà tí wọ́n fẹ́ wá yá owó níbí báyìí? Ẹ mọ bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ tí wọ́n gbé oríṣiríṣi business strategies wá. A lè wo pé perfect plan ni wípé tá a bá yá wọn lówó yẹn, tó bá follow àwọn strategies yẹn, ó máa là wọ́n. Àwa yá wọn lówó yẹn tán, wọn wá follow business plan yẹn mọ́, wọ́n wá lọ padà fi owó jó gẹ̀lẹ̀dẹ́. Anyway, a mọ nǹkan tá a máa ṣe. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ sí wọn. It's just a minor case. Mr. Galaxy, what do you call yourself? Please move.
Will you move down?
Bàbá ìjọ bàbá tẹ bá fẹ́ bá àwọn ìbàlẹ̀ máa rọ.
Lẹ́yìn gbogbo nǹkan tí wọ́n sọ, mo lérò pé ẹni tó bá fẹ́ yáwó á fi irú ti Mr. Galaxy á fi kọ́gbọ́n. Lẹ́yìn tí a bá ti ṣe tán sìn yìí, gbogbo members tí a ní appointment pẹ̀lú lẹ́yìn, kí gbogbo wọn dúró so that chairman á lè sign gbogbo check wọn.
Mọ̀mọ́, dákun, ọ̀rọ̀ tèmi ẹ ti bá ń gbé síwájú àwọn ọ̀gá.
Ẹ yá olódò gan o, your brain is kanda. Abo máa rí ni.
I accept that.
Ẹ lè àwọn ọmọ yìí gan máa yọ olódò bẹ́ẹ̀ ṣe wà yìí. Ibi ìlà wà tí sẹ́kítìrì sọ mi pé gbogbo ẹ̀ ta fẹ́ fún lówó, ẹ dúró kó ká lè sa gbogbo ṣẹ́ẹ̀kì ìgbà lẹ ṣe rùngbọ̀n bíi brush alágo lẹ ṣe náwó burúkú kan sùkú wọ́n ń dì yín ni.
Singular and plural.
Tẹ bá lùṣẹ́, àwa kọ́ la máa tọ́ṣẹ̀ yín o.
Ó ló gbé ọmọ kan tó ń sáyà ẹ̀ rí.
Táyé lọ́tọ̀ yẹn bí tí mo ní mo fẹ́ náà tó ní kí n má nà yín.
Tí mo ní kọ́ ọmọ náà tí mo fi ṣe pọ́ńtàkì.
Kí ni? Ẹ ta ló Jàre.
Ẹ wọlé o.
One house, please.
One house àbí tampa àbí Ah, sorry sir.
TJ mi, TJ mi.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́. Ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ yín. Ẹ make sure pé kí ẹ tó wá bí kí ẹ fẹ́ wá gba owó, ẹ ti ní definite plan fún nǹkan tí ẹ fẹ́ fowó ṣe, kí ọ̀rọ̀ yín má bàa dàbí Mr. Galaxy.
Daddy, báwo wá ní gbogbo nǹkan tó ń bá yín sọ báyìí? Daddy, tẹ́yìn náà bá ní kàkà lé ní ìjà tí máa lọ bí oṣù kan tí mo ti wà ń lé.
Sẹ́límà, sọ́mi kí a máa fọyàn lójú ni.
Ṣé bó ṣe bá mi nísìn arọ sọ fún ojú rẹ fọ́ ó rí rò pé orí ìrònú lọ bá mi tó tún wá dá tiẹ̀ kún ni àbí kí ló ń sọ lẹ́nu tí ò dùn gbọ́ yìí? Wo nítorí kánú ìwé tó fi ayọ̀lẹ̀ ayé lẹ́mìí mi nítorí kánú ìwé tó ah ṣé bó ti dé yunifásitì? Ah wo èmi ò ráàyè gbogbo ohun tó ń bá mi sọ yìí o, dákun fi mí lẹ̀ fẹ̀mí mi tì mí.
Daddy mi, daddy mi, ẹ wo, kò dáa o. Ṣé mo pé kan oríire ni tí bá kàwé sí yín, mo máa fi ran ìgbésí ayé yín lọ́wọ́ mà ní.
Ẹ gbádùn sọ́hún ń sọ lẹ́nu tí ó dùn, ń sọ lẹ́nu tí ó dùn gbàdúrú rẹ̀. Ṣé ìwọ gan bó ṣe wà nísìnyí àmọ́ tí ò tọ́ rárá wọn, tí ò tọ́ rárá wọn, wọ́n wọ ṣòkòtò kínú ilé, ọ̀hún wọ ìwọ alápá tí ní kínú ilé inú ló máa ní ìpalọ̀ tó abẹ́ gbà. Tí wọ́n bá sọ pé mo ti kọ́ọ̀pù sí àmẹ́jọ, wọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé ìyẹn tó báyìí tí mi fẹ́ ni? Ṣé ìyẹn tó báyìí? Èmi mo mọ tí mo rún lé àwọn fámìlì yìí ẹ̀ lórí kó tó di pé ọjà máa ń lọ. Wọ́n ti kíní káàkiri aláìní lónìí ọ̀dẹ́nu inú ilé bàbá rẹ̀ náà tẹ̀fíṣàn ogun mẹ́rin ni ilé mélòó lọ́wọ́ àmọ́ ẹ bá ka gbogbo street ilé wa nìkan wọ́n ti rí. Wọ́n á sàkọ́ ọ̀rọ̀ pẹ̀lú mi lómi, wọ́n á sọ pé mo like old model. Tá like old model èmi náà fẹ́ kan tẹ̀fíṣàn ara gànà ni.
Daddy, ẹ̀yin náà mọ̀ pé mi lè ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ̀yin náà ṣàmọ̀rọ̀ ọmọ tẹ̀bí.
O wọ́n ní mi la o, tí ìbá ti pinnu létí mo wà tó bá máa bára ṣe ń kan mi tó á pé tàrí ti pààyàn tó 30 aláìní ronú. Bó wọ́n tún tẹ̀mí jáde wọ́n ní ráyé ṣe.
Bàbá téèyàn ní ìgbọ̀n pàápàá.
Ọmọ bàbá tó ní èmi kan máa rú ọmọ òsì tí mo ní. Irọ́ ń bá para mi ní kó fi lè máa rú bàbá yìí mo sì dàgìndà ọ̀rọ̀ káàkiri ló máa nípa lójú òtí ẹ̀ tì. Kò wọ́n kò sí ní eré jẹ́ kí n gbọ́dọ̀ wà nù táwọn kó sẹ́ni mọ́ wọn wá irọ́ yóò máa gbúròó wèrè kan káyà káàkiri wàá mọ́ gbòòrò fòdì ní sẹ́nu ilé ẹgbẹ́ rẹ̀ ti kọ́lé fún àwọn bàbá rẹ̀. Ṣe rárá dá ọmọ bàbá tó ń ṣe mímí gán bẹ́ẹ̀ lára mi nítorí tí ẹ̀ka gan ògbìyànjú ni. Bá sọ̀rọ̀ tí bá ní mo lọ yunifásitì mo gbèrò lọ ni.
Bàbá Sídi, Bàbá Sídi, so orí ìrònú yìí lẹ ṣì wà. Ẹ má sọ fún mi pé ẹ ṣì ń ronú rárá, torí ìrònú kọ́ lọ̀rọ̀ yín kàn báyìí. Ó yẹ kẹ́ máa ro bẹ́ ṣe máa dá owó ogúrú mi padà ni. Ọjọ́ kìíní àná mo dẹ̀ sọ tó o, mo pariwo tó o, mo ní kẹ́ má lọ gba owó ogúrú mi yìí. Ẹni pẹ́pẹ́ sí àwọn kan gbà wọ́n fi ṣe wedding, àwọn kan gbà wọ́n fi ṣòkú, àwọn kan gbà wọ́n fi ṣokó mọ́. Ipa rere tó pọ̀ ńbẹ ṣe bá rẹ̀ sí wá rere tó pọ̀ rẹpẹtẹ nínú owó ogúrú mi tàgbà. Mo tún tẹ̀ mọ́ ilé sàtúgbà tẹ́ ní pẹ́pẹ́ sí ẹ fẹ́ kọ́ríyàwó yín pó dùn rí. Mo lọ fi owó iyebíye ra àwọn orí mi pẹ̀lú owó gúrú mi. Owó ṣẹlẹ̀ tán báyìí sìn, ẹ wá dúró síbi ẹ̀ ń ronú. Kàkà kẹ́ máa rọṣẹ́ máa pọ̀ owó olówó, ẹ jókòó síbi ẹ̀ ń ronú. Ṣẹ́yìn ti gbàgbé pé ọ̀la ló bu ọ̀túnla mọ́lẹ̀? Kẹ́yà owó rọṣẹ́ máa dá owó gúrú mi padà.
Tí bá pẹ́ wọ ní rònú, mo mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ò ní sọ. Ọlọ́pọlọ o. Tó bá ní kéèyàn lọ mú òpó ní wá sí ilé ẹ̀kọ́ fara rẹ lẹ́ o. Sígbà tí ọmọ múná lọ tó yẹ kí wọ́n fẹ́ gbé ta.
Ọmọ olómúná lọ.
Bọ́mọ ṣe múná ẹ̀kọ́ fi gbé ta. Wọ́n pẹ́ wọ́n ní
Ọmọ múná làbọ̀ ọmọ kú.
Sọ̀rọ̀ pé tó bá ní nǹkan múná lọ, nǹkan ò sí mọ́ láyé nìyẹn. Èmi kọ̀ ní kí n sọ fún wọn ni tó bá ti pọ́n wá ti mú mi báyìí, àjọ ń lọ ni. Bọ́mọ ṣe múná lọ, ó yẹ kó ká ṣe lókun òru ni. Á di gbogbo ọwọ́ àwọn gbogbo iná láti dá sínú ilé, ta ló fẹ́ jẹ́?
Ẹ gbà mí torí Ọlọ́run, ẹ jọ ṣí ọkọ lélẹ́yìí àbí nǹkan mi? Kí ọkọ bàbá ọmọ kó máa sọ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu. Odidi ọmọ kú, oní èmi bá ti má jáde síta kémi wá pariwo pọ́ ọmọ kú, kémi máa jójú ẹlẹ́yà, kí máa jójú òṣì, torí pé mo fẹ́ gba owó, mo fẹ́ dá owó ogún mi padà. Ijó kọ̀, ayọ̀ ni.
Èrè gẹ́gẹ́ tó fẹ́ gbé lójú ilé yìí, ọ lọ gbé inú kòtò lọ́dọ̀ àwọn onígúrú mi.
Àjọ ń lọ ni.
Ìwà ìta ni.
Àjọ ń lọ.
Ìsàlẹ̀ ni, ìsàlẹ̀ ni kí n tèmi aláìní rònú. Ṣé o fẹ́ gbọ́? Àtẹ̀já dídí àti tọ́kí àtẹran tó wà nílé àti rẹsì ẹ́ ìkọ́kọ́ gbọ́dọ̀ dé o. Mo ka gbogbo ẹ̀ lẹ́yẹyọ ni o. Mo bá lọ bẹ̀ tó lọ débẹ̀, mo ní nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ fi ṣe.
Ẹ jọ nítorí Ọlọ́run, gbogbo owó tó rò tẹ̀ wá sọ ń sìn tẹ́lẹ̀, ẹ̀ka ráìsì sínú ilé, ẹ̀ka rẹsì sínú ilé, ẹ̀ka ẹran sínú ilé, ẹ kí lè fẹ́ fi gbogbo tẹ̀ ń kà, kí lè fẹ́ fi ṣe?
Ọmọ kẹ́mi ti já sí ilé, èmi tó yẹ pé gbogbo ọpọlọ báyìí orí mi lè gbé ẹ. Èyí mọ̀ ní pé àrà àtọ̀dọ̀ fi lóògbé papọ̀ orúkọ táyì sọ bẹ́ẹ̀ ni ìlú ẹ̀ lè lè gbé sábà fojì ẹlẹ́lu lé.
Ẹ wo, gbogbo tẹ̀ sọ yẹn ò kàn mí, kò kàn mí rárá rárá. Nǹkan tó jẹ mí lógún ni pé kẹ́ ẹ dá owó gúrú mi padà. Ọ̀la dẹ̀ ló bu ọ̀túnla lójú, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dánwò yẹn padà, kó kàn mí.
Lọ́la bọ̀tún la lójú.
Torí mo rántí pé irun orí mi gan, mo ní mi ò rà, ìwọ ló sọ pé kí n lọ rà, owó gúrú mi mo fi rà.
Mo ní mi ìrà ó ló fẹ́ kọ́ríyàwó ẹ pé ó yàtọ̀, ó dùn, ó ṣe lọ́jọ́ kó mọ pé ìrísí ni ló máa fi ń sọ̀rọ̀ lọ́jọ́.
Yóò jò, yóò jò.
Bàbá Òjò, kí ló dé? Fi mí lẹ̀ jàre.
Irú lóhun tó wọ́n sùn látàárọ̀ náà. Ah, ṣé kò tí yẹ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ni? Yóò jò.
Bàbá Òjò, Bàbá Òjò, Bàbá Òjò, má rí ojú púpọ̀ mi. Kí ló dé? Kò dẹ̀ fi mí lẹ̀, jẹ́ kí n sùn tí mo rò ó ju tiẹ̀ lọ.
Kí ni ò bá ṣe bí ti báwo? Ah, tí bí mo fẹ́ níṣu lọ́kà ni wẹ́ẹ́ ká ṣe kíní, òun sọ pé nǹkan ṣe é, nǹkan ṣe é.
Nígbà tó wá fẹ́ mi níṣu lọ́kà nǹkan, ò bá fẹ́ mi gbẹ̀gìrì àtẹwédú, ó yẹ kó pa mí àbí? Ó yẹ kó pa mí. Àjàlá tá nà ṣe bí wọn náà rè tápò dá mi lóko wò ni ṣòro bíi pé èmi máa wà bí mo ṣe wà yìí, máa lọ máa yáwó gúrú mi. Àwa là ń ronú bá ṣe máa rówó gúrú mi. Wọ́n á sọ fún mi pé o fẹ́ ṣe nǹkan kan. Wọ́n n tó ń ṣe mí yàtọ̀ sí tiẹ̀. Owó gúrú mi lèmi ń wá báyìí. Tí màá dẹ̀ rí owó yẹn, kò sí nǹkan kan nílé yìí o. Bàtí bá ti sán lọ́la, tó bá da ilé ọ̀la, tó bá wù ẹ́ ló ṣe.
Yóò jò, ṣé torí owó gúrú mi ló ṣe fẹ́ máa fi ẹ̀tọ́ mi fẹ́ máa fi dùn mí?
Wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn kí n rínú rò àbí kówó jáde, owó ní gangan, owó gangan nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, owó, owó, owó. Lẹ́yìn owó báyìí kò sí nǹkan kan tá a fẹ́ ṣe, àní ronú kankan.
Bí èlò gangan wá lówó gúrú mi tó gbà?
Owó tí ó pọ̀.
Bí èlò?
3,400.
3 4.
2 9 ni mò ń sun. Mo dẹ̀ máa ń sanwó savings 500. So tí màá dẹ̀ ti rí mú lọ sí òyìn máa kígbe.
Nítorí 3 4 òun ló ṣe wá ń dààmú mi látàárọ̀ àbí? Ó mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. Èmi ní ₦2,000 kan lọ́wọ́ tí mo lè fún ẹ. Ṣé yẹ bọ̀ tí bá ti fún ẹ, ṣé máa yẹ kí n ṣe?
Tiẹ̀ mú wá ná. Ló kéré jù.
Jẹ́ kí n mọ̀. Ok.
Wọ́n kàn tiẹ̀ kó wá níbẹ̀ 2 9 ni.
Èló wà ní 3 4 3 4. Ìṣòro wọn kò máa ń ṣe. Eyín méjì lélẹ̀ ₦2,000. Òun ló wà lọ́wọ́ mi. So bá lọ bẹ́ẹ̀. You promise me?
Kó wá.
You sure? Ẹ̀rù ẹ̀ ń bà mí.
Bàbá Òjò. Kó wá.
Yóò jò.
Jíjù.
Yóò jò.
Bàbá Òjò, bàbá ní sùúrù, ní sùúrù jọ, kò lè tẹ́wọ̀n náà lọ́rùn torí inú mi ò dùn.
Ok, o ní 1,400 ló kún àbí? Ó mọ̀ nǹkan tó ṣe, èmi ò ní 1 4 lọ́wọ́, ṣùgbọ́n the only help tí mi ní render fún ẹ is ₦1,000. So màá fún ẹ ₦1,000 kó bá mi lẹ̀ bẹ́ẹ̀.
Bàbá Òjò, mo wá.
Ó dọ̀rọ̀ owó sí òun rẹ́rìn o.
Bàbá Òjò.
Mi ní take it easy fún ẹ o.
Bàbá Òjò.
Ok. Àjọ wọn ṣe fúnra wa ní má wọrí ìgbà mi náà lówó lọ́wọ́ ni má ti dẹ́ lóko wọ́n ló ń yáwó gúrú mi, ẹ máa sáré kí ní ọjọ́ Wednesday.
Àbí change kọ́kù mi.
Kò sí àwọn lóde.
Bàbá Òjò.
Owó tó kùn lọ́wọ́ mi lélẹ́yìí láyé lọ́rùn.
Ọkọ mi àti tẹ̀mú wá.
Ó ti jágbá.
Ìjàgbá.
Ẹ̀yà ó ṣe ọmọ ọkọ tó kọ orin kan tó fún Ní US.
Bàbá Òjò wà ní sùúrù. O lè sọ pé torí pé o fún mi ní 3,000. Bàbá Òjò, mi ì ṣẹ̀gbẹ̀gbẹ̀ jáde. Mi ì ṣẹ̀gbẹ̀gbẹ̀ jáde. Bàbá Òjò mi lẹ́jọ́. Bàbá Òjò mi lẹ́jọ́. Bàbá Òjò mi lẹ́jọ́.
Ẹ̀bẹ̀ ránu wo lẹ́ ń bẹ̀ mí sí yìí? Ẹ ṣé kò ní protocol tá à ń follow mi báyìí ni? Kí ni nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ fowó ṣe kí àtó kówó lé yín lọ́wọ́ tí ilé ìdẹ́mọ̀ sí tẹ́gbẹ́ mọ̀ sí? Tell me.
Procedure yín náà ni mò ń tẹ̀lé, mo ṣe ní kí wọ́n bẹ̀ yín jọ.
Protocol náà lẹ tẹ̀lé. Kí ni pàtó nǹkan tí ẹ fowó ṣe? Business wo gangan lẹ lọ fowó ṣe? Aṣáà ní tẹ́ sọ pé ẹ fẹ́ fowó ṣe ká tó kó lé yín lọ́wọ́.
Ikọ́ mọ́ la fowó ṣe.
Ìkómọ.
Owó gúrú mi wọ́n fi ṣe kó mọ́. Àwọn míì máa fi ń ṣe lọ́sìn.
Tẹ́ bá fi ṣe ìkómọ in a proper way, ó yẹ kó wà profitable. Wọ́n ṣàná yín lówó, wọ́n ṣàdẹ̀ fọmọ tuntun lówó.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan náà nìyẹn. Ọ̀tọ̀ nìkan táwa plan, ọ̀tọ̀ nìkan tó ṣẹlẹ̀ láàárọ̀ tí àwọn tó ń dáná wọ́n ń dáná, àwọn tó pa màálù pa màálù, oníjíjẹ ń to gbogbo ẹ̀ kalẹ̀, eléré tá a pè gbogbo wọn náà wọ́n ń ṣe àyàn gbogbo ohun tá a máa lò ní ọmọ bá kú, ọmọ tá à ń títorí ẹ̀ fẹ́ tá a fi ṣèkó ọmọ bá kú, bọ́mọ ṣe kú lèmi bá sáré bọ́ta ni mo bá pariwo bọ́mọ mi ti kú.
Kìnìún ìwọ náà lè ṣe.
Ó ní ikú láwọn jẹ.
Kí wá nìyẹn wá ṣe pẹ̀lú owó tiwa? Ẹ wá sọ kíní kíní, ẹ wá sọ nǹkan di nǹkan bàbàrà. Mélòó mélòó ni Ọlọ́run máa ń lù pa lójúmọ́? Ọmọ 15 kò tọ́ lọ́run lù pa tó bá rẹ́dí àti máa pa ọmọ.
Bẹ́ẹ̀ bá dábàá tí ọ̀gá wọn máa pa tó mọ̀ lu 200. Àwọn aṣọ pé àṣàrà inú tóun máa lakú tóun. Èyí wò tiẹ̀ lé síbẹ̀ tí ló ń jẹ kalẹ̀ kó tó di pé kúlá ọmọ jẹ. Ẹ sì gbégbó oúnjẹ ó sì wá lè tó bẹ̀.
Ọ̀gá, irú ẹ̀ ti sọlẹ̀ sọ́rọ̀ wa kan rí àkànfìbò láṣìírí ni. Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Kò sí kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ọ̀gá, káyé mọ́ cancel trip wa ni o.
Yes.
Ká lè bá àwọn boys yìí fà lókè kan lè mọ̀ pé ó critical.
Pé nǹkan ṣẹlẹ̀.
Ah.
It's all right. It's all right.
Yes, on the good diet.
Madam, anyway, ó ní rules and regulations wa mi báyìí. Tẹ́yìn náà dẹ̀ kà fún ara yín kẹ́ tó tọwọ́ bọ̀wé. Ẹ mọ ìjìyà tá a máa ń fún àwọn tó bá ti default. Báyìí sìn, ẹ ti default and ẹ dẹ̀ máa face consequence default yín. Officers, ẹ swing into action.
Good. Ẹ bọ́ ṣe jọ, ẹ bọ́ ṣe jọ, ẹ bọ́ ṣe jọ.
Ìwà ẹ̀wọ̀ nìyẹn tún kún ara àwọn òfin wa pé kí ẹni tó bá default máa bọ́ṣọ.
Ǹgbàtẹ́ ní swing to action. Mo tó àgbẹ̀ kalẹ̀ swing lóòótọ́ láti lọ.
Ìyẹn nìkan kọ́, ìgbà tẹ́ tó sọ default, ìmú àwọn òpin default ó lò bóyá ká kó defeat.
Yes.
Abẹ́ defeat ẹ̀ dànù ni.
Ìyẹn ò sí nínú rules and regulations wa now. No, ẹ follow normal protocol, okay? Madam, ẹ̀yin náà ẹ farabalẹ̀ kẹ́ tẹ̀lé wọn.
Ọ̀yà mo ẹ má jà ẹ̀yin ṣe é yóò ọ̀gá. Ẹ̀yin jẹ́ ṣàǹfààní.
Ẹ gbà mí o! Ẹ kọ́kọ́ bọ́lẹ̀ nà, ẹ bọ́lẹ̀ nà, ẹ bọ́lẹ̀. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Gbogbo aráàlú ẹ̀ àdúgbò. Hey! Hey! Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìyá Màdí, ayé ti sú mi nípa ọ̀rọ̀ fún ayé ti sú mi. Èmi nìkan ní inú ọdún yìí, ọmọ ọkọ̀ kìíní, ọmọ ọkọ̀ kejì, ọmọ ọkọ̀ kẹta, lónìí náà wọ́n tún ti gbọ́ ọkọ̀ kẹrin lọ́ọ̀ mi. Kí mo ṣe? Kí mo ṣe? Ẹ̀ ti pé mo kò wá sógun òdìrí lápẹ́lẹ́ ní àbógun ọwọ́ ọ̀tá.
Ah, má jẹ́ kó sún ẹ, má kó bá mi o. Má kó bá mi, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ìbílẹ̀ ìdí yọ.
Mi ì fi sílẹ̀, mi ì fi sílẹ̀, má kó bá mi. Irọ́ ló pa, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo mọ nǹkan tó yẹ kí kọ́kọ́ tọ́jú eléyìí náà. Torí mi ì lè jẹ́ kókó bá mi. Mo mọ nǹkan tó ń ṣe, ó fẹ́ dọ́gbọ́n sá lọ ni. Wọ́n wá sá lọ, á dà ọmọ sẹ́mi lágbàdá, màmá dátọ́ àwọn ọmọ. Irọ́ ló pa, kò sí nǹkan tó jọ. Àjọ dá wàhálà yìí sílẹ̀ nádẹjọ́ máa yanjú ẹ̀ ni. Èèyàn kan ò lè sá lọ fẹ́yàn kan.
Ìyá Màdí, ìbá sọ fún ọ jẹ́ pé ọkàn mi ti kọ́ ilé ayé gan. Ápèmí gan apọ́lọ́ sí fàràdà ilé ayé gbà yẹn bọ̀ ìní wá gan àwọn òkú bí bó ṣe rí ilé.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ilé ayé. Ilé ayé yìí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ó dá, ó ti tó. Ó ti tó, gbogbo wàhálà tó wà lẹ̀, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ kò sí wàhálà, kò sí nǹkan tí ó dé bá ẹ̀dá láyé yìí tọ́lọ́run ò ní fi solution sí i.
Àlọ́hùn sí kò ní táyìn fèrè o, kò ní táyìn kó tiẹ̀ wo sáìdì ọ̀dọ̀ mi.
Ọlọ́run ní time yóò kàn fẹ́ ṣèkà ni. Ìkà ló fẹ́ ṣe torí mọ̀ pé tó bá fi lè lọ, tó bá kú sìn, wàá wá gbọ́, wàá máa jẹ́ kí àwa máa sunkún. Kó má kúkú wa rárá, ó bẹ́tà.
Torí ẹ̀ mo fẹ́ padà, torí ẹ̀ mo fẹ́ padà, mo sọ fún màláíkà, mo sì mọ̀ pé nísìn Ọlọ́run ní ìsọba àkà ó ní mọ̀ tójú mi nílé ayé ìlé padà dọ́run kò lè dé tó ṣe dírẹ́fà lọ́hùn. Bóyá ó bá burú jù lẹ́yìn ó sì ọ̀bà sílẹ̀, bóyá kì í ṣe dókítà àbí mo ṣe báǹkì ni.
Àwọn màláìka ní sáǹsì wo ló máa ní kó máa bọ̀, kó fà wá sílẹ̀ níbà kí wọ́n máa bọ̀.
Má bu àwọn àárọ̀ òun o, èmi mo sọ fún ọ.
Àwọn ará òun wo rádaràda wo lọ́gbà agreement òṣì pé kó máa bọ̀, kó fà wá sílẹ̀ níbà kí màá dá ṣe wàhálà pẹ̀lú àwọn ọmọ.
Ìyá Màdí, Ìyá Màdí, fìmílẹ̀, fìmílẹ̀, torí akpé mo rí fàánà lé ayé gàǹgbà mọ̀ ń bọ̀ nítorí lọ́wọ́ pé ìbá ti pé kóru lolúwa kólu ẹ̀sìn kan tó ti pẹ́ ń bí yẹn, akpé mo rí náà rí fàánà lé ayé tí mo fẹ́ wá rú gbogbo bí ni.
Bàbá Mọ̀dínà, má sunkún mọ́, àròkọ àròkọ ló mẹ́kọ̀ọ́ àsùn ìdá wa. Ẹ̀yin tó ti di pé ó fẹ́ máa fò mọ́kè yìí ń sìn, ká máa ṣọ́ra ní báyìí. Ẹ́ má wọrí, má jáde sígboro, èmi náà bàjẹ́ nígboro ayé. So gbogbo bó bá ṣe máa jẹ́, máa jáde, máa ná ẹsẹ̀ mi síta, máa wá solution, bóyá kí o lọ wá owó yáǹbì kan. Nítorí pé wọ́n gbé mọ́tò fẹ́ lọ ṣe ń gbà náà, tó bá di pé àfọwọ́ wa ra mọ́tò, kó sẹ́ni tó máa gbà á.
Ń borí wọn ò burú, ṣé wọ́n gbọ̀kọ̀ mi lọ́ọ̀ mi ń gbọ̀ yẹ pé mo ní nǹkan mi ṣé ni wọ́n gbà tí òsì àtọwọ́ tí ń rà ńkọ́.
Èmi máa ṣe wàhálà yẹn, so má wọrí, lágbára Ọlọ́run máa ná ẹsẹ̀ mi yé síta, máa lọ wá owó wá.
Ìyá Màdí,
Ẹ bàbá Mọ̀dínà,
kò ní bí mi inú tó bá tàn mí oṣù mọ́ tẹ́lẹ̀ dá mi.
àmì ìlè tán ẹ, love mi, mi ìlè tán ẹ.
Ṣé iná sọ fún mi ni pé àwa náà ra mọ́tò tí a sọ ó rò wó tábì ra mọ́tò tí a.
Lágbára Ọlọ́run, mi ìlè tán love mi, máa wọ́ owó yẹn lọ tó máa fi ra mọ́tò yẹn.
Gbogbo wàhálà yìí ó máa kúrò, ṣó ti gbọ́? Má kí wọn, ṣó ti gbọ́. Àwọn ọmọ wà ńlẹ̀.
Ìyá Màdí.
Love me.
Ìyá Màdí, ó yẹ kó fọ́ Ọlọ́run búra fún mi, ṣé o lè rí owó dáìra mọ́tò lóòótọ́?
Mo máa rí, mo máa rí lọ́lá Ọlọ́run àti ẹsẹ̀ mi.
Ìfẹ́ kọ́ Torí mo ti bá màláìka gan sọ pé wọ́n pàdé mi tẹ́lẹ̀.
Ẹsẹ̀ mi. Àwọn ò ní wá, nǹkan padà síbi tó ti ń bọ̀.
Mo ṣàlàyé fún wọn pé mò ń bọ̀.
Ó bọ̀ pápá Mọ̀dínà, ó bọ̀, má jẹ́ kínú bí mi, má jẹ́ kínú bí mi, ó bọ̀, ṣó ti gbọ́? Jẹ́ kí kọ́kọ́ lọ dáná sun eléyìí náà kó tó kó bá mi.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀ sówó àná?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sówó àná?
Ọgbẹ́ni mi ti sọ fún Bravo yẹn lọ pé o ti sáré lówó, tètè sọ fún wa, kò tí ì ríṣẹ́ sílé epo.
Wà ibo lọ ti múra kọ́ lọ ṣe bí àṣẹ ọ̀gá ní bàjẹ́ bàbá ẹ̀ nípa ti nǹkan tí mo bá yín discuss ni òun mo fẹ́ kí n fi owó àná kí n fi kó má bàa di ṣírí mọ́ mi lọ́wọ́.
Ẹ dúró náà, ọ̀rọ̀ òṣì wo ló bá mi sọ? Irú level wo nìyẹn náà? Kí ni problem ẹ̀yin boys yìí náà? Ah ah, kí ló bá yẹn wá? Ẹ tó bá tiẹ̀ bá mi sọ anything, ṣé mo sọ fún ẹ pé kó lọ mú owó kó lọ lò ní without my permission? Ṣé mi pẹ̀lú ẹjọ́ discuss pé ó fẹ́ lọ lo owó ni? Ó ṣáà ní nǹkan tó bá mi sọ. Ọ̀gbẹ́ni, ṣé ń wo ẹnu ń bí mi? Fi bíbà ilẹ̀.
Bàbá, ẹ má ṣe.
Ah, dàgbàsókè ọdún kò bọ́ta, ọ̀tún dúró, kí ló ṣe ẹ́?
Ṣé ó gbọ́ náà ni? Mo ní ó jáde.
Jáde jọ.
Ọ̀ tó bá ti bọ́ síta, gbowó lọ́wọ́ boy. Ó ti yẹ kó bá mi lọ sí ọ̀dọ̀ Sàmì Alábà tí ó ti yé. Mo ní kó má bínú pé mò ń bọ̀ nítorí jàfó náà ti pè mí authority. Mo ti sọ wípé mò ń bọ̀. Ṣó ti yé? Tètè lọ, eré tètè, eré tètè.
Ah, ilẹ̀
Irú rubbish wo ni gbogbo eléyìí?
Iyọ̀, báwo ni?
Èmi ló wá ṣọ́ ń bí àbẹ́mi ló wá wọ̀ máa pápá ojúmọ́ṣẹ́ tó ní kó wá ṣe. Mo ti sọ fún mi ò fẹ́ gbọ́dọ̀ dáadáa, mi ò wá sí ìbàdí.
Daddy Mọ̀dínà, Papa Mọ̀dínà. Owó yìí tó tún àmì báyìí ₦4,100, ṣé bí 5,000 l'agreement wa.
Ìgbà tí mo kó fún ọ yẹ kó ti yé wọ náà. Ní bá sọ tójú mi rí fún ọ, nǹkan gbọ́dọ̀ máa bọ̀ wálé kí n wá páàkì ọkọ̀ ni. Lọ́nà ìpẹ́lú òní kan sí ni. Ilé ọkọ̀ ń fojú mi rí lónìí. Adé ìsìnkú á sí pé ìdílé fúnluwa rẹ̀. Tó fojú mi rí lónìí. Á pé mo mèbó tó ṣe gan ìbá fún lépè. Ọkọ̀ rẹ̀ pé n bá ti lọ báyìí, ó bá paná báyìí, n bá tún start ẹ̀, ó ṣe yín ẹ̀ka náà kó ṣe pa pò pa pò pa pò yọkàn máa ṣe. Wẹ́ kọ́kọ́ lọ́mọ dáhùn láàmú ni mo gbàkádà rẹ̀ tèmi ni.
Papa Mọ̀dínà, Papa Mọ̀dínà, ẹ bẹ̀rù Ọlọ́run.
Mo bẹ̀ o.
Ẹ bẹ̀. Torí tẹ bá bẹ̀rù Ọlọ́run ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ jáde lẹ́nu yìí ẹ ní sọ náà. Ṣe bí mi àti yín lájọ lọ síbi tí a ti lọ gbé mọ́tò yìí, tẹ́lẹ̀ tẹ́sẹ̀ tẹ́ ló wà òkè, tẹ́ pé ẹ́ńjìnì ẹ̀ gan kí ni silencer ìdí yẹn gan ó ń yọ mi tùrù ní ẹ ló wà òkè. So why tẹ́ wá ń sọ ń sìn pé nǹkan kan ti ṣe é, ó ṣe pùpùpùpù?
Ìyá àmọ̀dé ń pè mọ́tò ọ̀dà ẹni tí mo sọ ni pé torí tí n bá ṣe èrò ọkàn mi fún ọ bí kí ọlọ́pàá orílẹ̀-èdè ọ̀dà sílẹ̀ ní máa ṣe mí wàhálà wọn gán pọ̀. Mo sì tẹ́wọ́ lẹ́nu bẹ́ẹ̀ pé prógámù owó wọn kojú títì báyìí bó sì fún báwọn ò ní ká wọn kò kí ló dé ó lè tán àti ọ̀wọ́ sọ wàhálà wọn pọ̀ jù wọn tó rówó ra sọ́nù wọn lọ. Bí wọ́n bá ti lọ báyìí wọ́n gbà ní, wọ́n bá ti lọ báyìí wọ́n gbà báyìí ni. Ó tiẹ̀ tó mi wọ́n ti rí ni bí láti mọ́kọ ní dá wọn láàmú ni pé wọ́n rò pé mo gọ̀ ni o. Wọ́n dà pé fáwọn ní tí màá ti fáwọn ẹ̀yà paná ọkọ̀ paná ọkọ̀ yọ kọ́kọ́rọ́ láì sọ̀kadà bẹ́ẹ̀ ni máa ṣe fún mi nù tí ń bọ́ fẹ́ parọ́ kankan fún ọ ni àbí tí ìmọ̀ tí wò wò ajẹ́rè.
Ajẹ́ta ajẹ́ta ilé ajé bàtà ₦5 yìí la jẹ́.
Ẹ bó wo mi rà.
Ẹ má wọrí, àánú yín ò ṣe mí.
Àánú yóò ṣe mí ọjọ́ pẹ́ aṣiwèrè gbàgbé. Ẹ wo òkè, ṣé ẹ ti gbàgbé? Ẹ ti gbàgbé, àánú yóò ṣe mí, ẹ ti gbọ́, ẹ máa náwó nàkúnà kẹ́ máa ṣe yánmayànmá, ẹ tó tó fọrùn kọ́.
Ìyá máa di ṣé ó dáa ká máa sọ̀rọ̀ fúnra ká máa fi pè sọ̀rọ̀ èwo lè wòkè wọ́n máa wòkè ńkọ́ ṣé bẹ́ẹ̀ ń jẹ́ mọ́kà tó fẹ́ rán mi ṣé tó pọkùn sóni.
Èpè ìdá ló ṣe pè, mo ń rán yín létí ni, mo rán yín létí ayọ́rùn bọ̀. Àánú yín ò ṣe mí, ẹ káàárẹ̀ o, ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé.
Kí ni dọ́ọ̀sán ní ìsìn tó bá dáwọ́ ọlọ́pàá tí ọ̀wọ́ sọ ìwà tẹ́ máa wù ọ́ sọ ní ajá wọ́ sọ.
Ẹgbẹ́ ní Sọ̀rọ̀ kẹ́lẹ́ fi gbogbo ẹ̀kẹ́ ṣe bá bu àyà.
Ó sáré bẹ́ẹ̀ pé bá bu àyà lẹ́nu òun tó fẹ́ tẹ́lẹ̀. Ẹjẹ́ ẹ̀kọ́ ò rí bí àpò òyèrè ó jẹ́ rẹ̀ pé mo gan tètè ni tí ìbá ṣe kádà lóru ẹ̀tọ́ slow ní màá dìlì fàfọ́ mi ìyá máa ń jẹ́ ọ dàbí ọkọ̀ tí inú nìṣà ní ìjẹ́ fẹ́fẹ́ súpù wọ́n á máa kó owó fún ọ.
Àwa ni wọ́n sọ ẹ̀kọ́ fífà làwọn tó wá lókè sàmọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀nà tẹ́lẹ̀ gbà help wa pọ̀ mọ́, ẹ ṣàlàyé fún un.
Madam Láìtàn Adéríbigbé là ń béèrè.
Oh, that's good. That is my wife. Ìyàwó mi nìyẹn.
Ẹ ó tiẹ̀ dá. Ẹ jọ, ẹ má bínú pé a fẹ́ interrogate yín o. Ṣé wọ́n fi wọ́n ṣe sàrà fún yín ni àbí ẹ fẹ́ wọn ní sùlọ́kà, bóyá lílùbọ́ ní sẹ̀kúndẹ̀ lẹ́fẹ́ wọn ni? I don't know.
My friend, what an insult. Will you stop that now?
Ẹ jọ, kí lè bóyọ? Salt. Ẹ ṣé mo bèrè yọ lọ́wọ́ yín? Ṣé sọ pé that is ní salt? Ṣé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ ni? Am I ask you for monkey or curry? What is insult there?
Ọ̀rẹ́ wa, ẹ pé ìyàwó yìí.
Mami Tunde! Dear, please come here.
Come over, come over.
Wake up! Ẹ má bọ̀, don't run for your own calamity. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ ra yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, excuse me, please, ẹ take care easy. What sort of insult is all this? Excuse me, kí ló wà láàrin ìwọ àti àwọn people? No, just tell me, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì Túndé, ẹ̀yin láyé yín akẹ́yìn jẹ́ níyìn o. Tẹ́ ẹ̀ mọ̀ pé ìdìrú ẹ̀jẹ̀ ẹ̀yin. Ẹ kọ́kọ́ fún wa ní wrong address, a kọ́kọ́ face gbogbo problem yẹn náà. Ìṣòro tá a bá débi òun láwa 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 ká tó gẹ́tì bí ẹ má bínú sá o. Ẹ̀yin ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin àti kejì ìdájọ́ gbọ́ ogúrú mi ẹ̀dẹ̀ jẹ́ gírírí.
Jápa! Ẹ̀dẹ̀ jápa! Ọ̀dẹ̀ kò ní láyè. Ọjà ló máa jẹ yín pa.
Ọjà jẹ yín pa ni.
Mọ́mì Túndé, can you please explain to me better? Kí ló ń transpire láàrin ìwọ àti àwọn people? Kí ló pa yín pọ̀?
Rò pọ̀ tó ń sọ yẹn ni pé àwa àtàwọn àjọ ń ṣe business láàrin ara wa. Guru ni wá, we are guru.
No, excuse me, you are the guru what?
Guru me, not a guru marajo, guru me, or you put breast in lantern.
Please let me get out very Mo lọ yáwó àbò lọ ṣe onídùúró.
Ẹ kò sí wèrè.
Rárá, mo yáwó, mo ṣe onídùúró fún ọ̀rẹ́ mi.
So nítorí pé o ṣe onídùúró fáwọn èèyàn, àwọn this riffraff láti wá.
Ìyàwó yín sọ ní ìdúró, ṣé ìwọ jẹ́ pílà tó fi sọ dúró?
Ẹ fi wọ́n lẹ̀ fún pé wọ́n dúró fún ẹ̀bọ́ ṣe wà yìí, ẹ̀wọ̀n lẹ́ máa ti wá gbà wọ́n.
It is not possible. Màá jẹ́ kẹ́ mọ̀ pé inú compound mi lẹ́wà. You can't just come into my compound and start giving me all this embarrassment.
Ẹ sà, ẹni tẹ́ bá ní ẹ pè wọ́n o, wọ́n kàwé wọn kàwé, ẹ pè wọ́n kẹ̀kẹ́ tí wọ́n bọ́ ṣe wà yìí, ẹ̀wọ̀n náà lọ. Wọ́n ti sọ onídùúró fún yàn.
Wọ́n lọ rárá, Wọ́n lò tó 155 years.
wọ́n gbà tẹ̀sán fún wa. Àkọ́kẹ́ ti ní ìyá kẹwàá gan.
Apá tọ́lẹ̀tì.
Irọ́, ìyàwó yín, ṣé ìyàwó yín jẹ́ pílà lé ni tó fi wá sí ọ́fíìsì?
Hello DPO.
Ẹ sì lówó lórí fóònù.
Adéríbigbé ló ń sọ̀rọ̀. Mo àwọn insult kan ṣẹlẹ̀ nínú compound.
Ẹ wọ́n bá yẹn tó ẹ bá pe Buhari kẹ́pọ̀ síbàjò táwọn bá fẹ́ wá múyàn báyìí, àmúyàn tipátipá ni pé ìgbà tó kù fẹ́ múyàn. Mo.
Ẹ jọ̀ọ́ sà, yẹ kí n bá ṣọwọ́ mi sílẹ̀.
Ẹ aṣọ wọ?
Aṣọ yìí.
Aṣọ lẹ́yìn àti àrẹ́sì pẹ̀lú aṣọ, pátá, bàtà, gbogbo nǹkan ayé yìí àti àrẹ́sì ìgbésí ayé yìí kálá bọ́mọ lọ́wọ́ yìí a máa àrẹ́sì mọ́.
Ẹ jẹ́ kó máa. You people, you are going on. Gate man, please lock up that gate. Lock the gate up.
Ẹ jọ sà, ẹ má bínú. Push it outside. Throw it in toilet room. Ẹ jọ sà, sẹ́rí ńgbà tí a kọ́kọ́ wọ bíbáyìí, ẹ jọ àwọn kánsẹ́lọ̀ tí wọ́n wà responsible. Ńgbà táwa dé bíbáyìí, mi mọ̀ pé ṣàkúṣàkù nìyí. Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà, ọjà ti jẹ yín náà. Bá mi sáná sí láòdù yìí, mò ń bọ̀. Ó panẹ́ ẹ̀ panẹ́ ẹ̀ tiwa sáfẹ̀jì wàrà, ẹ̀yin gangan ló yẹ ká máa pè bẹ́ẹ̀. Ah, ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí pé ọlọ́pàá nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn tàbádé station tí wọ́n máa lọ gbé education jáde, wọ́n wá sí báyìí. Transaction transmission tí bátìrì kámẹ́rà ó fi kú. Sẹ́yìn la máa lọ ṣe ní station. Mo rò pé ẹ̀ gbádùn sẹ́ni bẹ́ẹ̀ náà ṣe wà ọlá ipá ẹ̀ lọ́mú ni o, ó yẹ kẹ́ wá lọ kólé láǹtà lọ́fíìsì wa ni.
Àmọ́ ẹ má wọrí, á bá yín sun ọmú ìyàwó yín bẹ̀. Tẹ bá ń gbọ́ kọ́mílé láǹtà, you are guru mi.
Inú compound mi, you are insulting my personality. I am going to deal with you.
Eh, you are insult me too. You are very stupid. Má wọrí wọn bí watermelon.
Mọ̀dí, kí ló ṣẹlẹ̀? Ó kàn ń gbin, ó kàn ń dún, ó kàn ń dún látàárọ̀. Kí ni yóò dẹ̀ kúrò wájú ẹ̀? Ó lọ́lẹ̀ náà.
O lè understand. Nǹkan ń ṣe mí gan.
Kí ló ṣẹlẹ̀? Já mi náà.
Bámọ̀dí yẹn kàn fún mi problem. Tó bá ti di bí kò fún yàn lówó báyìí, máa ní kò sówó, kò sówó. Owó náà dẹ̀ bí wọ́n bí ta ṣe rí ń sin ara gan-an. Gẹ́ẹ̀sì gan rọjú ń gbòòrò ni. Bàbá tí yàn tún nílé náà kó fún yàn lówó, á kàn máa ṣe bíi pé akágàn bákan bákan lòun ni.
Mọ̀dí, Mọ̀dí, farabalẹ̀ o. Sórí ó possible kò jẹ́ pé kò sówó lọ bàbá Mọ̀dí lóòótọ́ o. Ó mọ̀ pé ìgboro náà rẹ́rìn ni. Iṣẹ́ mélòó ni bàbá Mọ̀dí ń ṣe gangan? Kò yẹ wá ní sùúrù ni.
Ó wà lọ bàbá yẹn. Ó wà lọ́wọ́ ẹ̀. Ó ń deliver fún ìyá mi lóòótọ́. Pé ìyá mi alákọ̀wé ló kàn rànjú mọ́ bàbá yẹn tó kàn lọ àárín kò yé mi fún wọn.
Ó mọ̀ pé tó bá yẹ pé owó wà lọ́wọ́ mi ò pé màá fún un. Lọ́wọ́ yìí èmi gan-an last number ni omi ò lówó
Olókọ́ kò ń sọ̀rọ̀ olówó dé wọ́n gan dẹ̀ ní solution mi mo ṣe ń wo yìí.
Solution.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó wá mi wálé. Tó bá wá mi wálé, mo mọ bàbá mi kò ń fojú rí nǹkan pupa. Ojú àwọn máa rọ̀ rọ̀ báyìí ni. Ọlọ́run.
Ó fọ́ mi lẹ́nu. Ní sùúrù, kémi bẹ kí n wá ẹ wálé. Kémi àti bàbá ẹ̀ máa kí wọ́n máa gbowó lọ́wọ́ bàbá ẹ̀ fún ẹ. Ṣé òun mọ̀ mọ̀ ni? Ó mọ̀ pé mi ò tiẹ̀ láìkí irú iṣẹ́ bàbá ẹ̀ yẹn. Àwọn tó bá ti yọkùn yẹn mọ̀ pé wọ́n ń ṣe táìpù. Kò lè wẹ́ẹ̀kì.
Ẹ ní ṣe nǹkan kan. Ọgbọ́n la máa dá sí. Tó bá ti jọ wà yẹn, wà kàn wá mú oògùn yẹn wá sọ sínú ọtí yẹn. Á sùn lọ pátápátá ni. Tó bá dẹ̀ ti lè sùn báyìí, wà kó bá mi dà sí òòrùn. Òun tó máa fi jí, á rò pé ti ṣe nǹkan ni.
Ó dẹ̀ ṣúọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí máa work ṣá.
Ẹni tó bá ti ń rí bẹ́ẹ̀.
Fọwọ́kọ́ bọ́dẹ̀ máa ń ṣe nǹkan tó máa ń dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo máa ń sọ fún ọjọ́ mi tó bá ti rí wọn bẹ́yẹn, bóyá wọ́n ti bẹ̀rẹ̀ àbọ̀n ti ń ṣe fúnra wọn, wàá yà wọn àbí kó fídíò wọn. Tó bá ti yà wọn style tán bá ṣe, bó bá ṣe ṣeré fúnra wọn lèmi náà ṣe máa ṣeré fún. Ṣàmọ̀ pé mi ò ṣe rí, mi mọ bó ṣe ń ṣe.
Ṣé máa ṣe yà wọ́n? Ṣé o máa ṣe fún mi?
Wo tó bá ti yà wọn, máa ṣeré fún ẹni gidi gan. Kí ni wọ́n torí ẹ̀ ṣe gbogbo ọ̀jálẹ̀ torí tí ẹwọ́ ṣáà ló ń raṣọ sí mi lọ́rùn? Kò sí wàhálà, ṣáà ti yà wọn kó mú wá.
Ṣé o máa ṣe fún mi?
Gan gidi.
O máa ṣe fún mi?
Gan.
O máa ṣe fún mi?
Ní gidi gan.
Oh my God. Ṣá mi jẹ.
Ọmọ ẹgbẹ́nu òṣìṣàn kí n gbọ́n ẹmú wo èrè wò. Ó sọ̀rọ̀ gbogbo ẹnu rìn ṣìn bí lóòótọ́ ṣe babaláwo. Ó fún mi lówó ní kí n máa ṣàìjẹ, fún mi lówó máa ṣàìjẹ fún mi.
Jẹ́ kí n fún àwọn ìbejì ṣeré.
Ọ àwọn ìbejì máa ń kọrin fún ẹ tó máa kọ bàtà tó máa kọ hip hop. Ìwọ ṣáà ti fún mi lówó, kí ní ìbejì wà fún ẹ fún? Owó ni kókó fún mi.
Olórí burúkú olóyè táyà mọ́tò yìí. Táyà ayé ìbàjẹ́ náà tó jí táyà mọ́tò mi. Dájú wọn ní sẹ́rẹ́rẹ́ lágbọ́lé wọn tó jí táyà mọ́tò mi. Ta ló fẹ́ ṣòfò? Ta ló fẹ́ ṣòfò tó jí táyà mọ́tò mi? Táyà ọkọ̀ yìí. Wẹ́rẹ́ wọ́n láyà táyà ọkọ̀ yìí. Ó lè olórí burúkú olófẹ́ tó gùn ọ̀pá òun. Tó yọ táyà ọkọ̀ mi tó jí mi irú táyà.
Má wulẹ̀ pògùn, má wulẹ̀ pògùn, thunder ni kò pè,
Ìyá àmọ̀dí. Àní wọ́n jí táyà ọkọ̀ mi tú.
thunder ni kò pè. Mo ń mú evidence ni because o lè èmi ni mo ṣe, èmi ni mo yọ táyà yẹn kúrò ńbẹ̀.
Ìyá àmọ̀dí, tí o máa ń tọ̀ sọ lẹ́nu? Torí kí ni?
Bẹ́ẹ̀ ni, ìtorí ẹ̀ ni mo ṣe ṣe snap ẹ̀ ń sìn for record purposes. Nítorí pé and bí ṣe yọ mo ti yà á, bí ṣe dé sí mo tún ti yà á because o lè sọ pé orí ẹ̀ yí, o lè sọ pé orí ẹ̀ yí kò fẹ́ gbèrú, kò fẹ́ máa jí gbé sá lọ ni mo ṣe tún yà á. Màá lọ rìpọ́ọ̀tì, ọlọ́pàá máa mú ẹ.
Ní kí ni? Tọ́wọ́n bó ti yẹ kí n padà dà lọ ṣiṣẹ́ nísìn. Ṣé burúkú mo ṣe bó ṣe wá faramọ́ lé lọ́sàn-án nísìn pé kí n lọ kó rọ́ọ̀sìn ọwọ́ rọ̀lẹ́?
Irú wàràmàràmà ìwo nìyẹn? Ojoojúmọ́ wàá gbé mọ́tò lọ, ó mọ wá kó pé rí, ó mọ wá kó pé rí bí kò mú ₦4,010, ₦4,005, ₦4,015, kó tiẹ̀ dúdú dọ́kọ̀ kó mú 4,500 wá. Irọ́ ni,
Mi mọ̀ bóyá ń gbèrò 5 5 naira ń bíbí Ìbàdàn.
Ìyá Mọ̀dí.
Papa Mọ̀dí.
Sẹ́mi lọ sọ di calculator tó ń calculator owó lérí mi lórí.
Bó ṣe ń kà á fún kó fún mi ni mò ń kà á.
Tó kí ló ọmọ ṣe o.
Mo ní memory, mo ní memory.
Memory wòrèwò lóní kọ́lọ̀ mọ́mọ́ bá ti jẹ èèyàn sábẹ́ omi o, láti jẹ èèyàn bá bẹ lọ́dọ̀ omi bẹ́ẹ̀ pé èèyàn jẹ́ nu transformer ni.
Ní calculate máa jẹ́ kó bá mi. Èmi ni mo mọ tí mo fara ṣe, tí mo ṣe wàhálà tó wó fi wọlé. Mo jùṣẹ́, mo jùyà ni tí mo ṣe wàhálà lọ, tí mo wówó jáde tá fi rí kóró pé ó wá fẹ́ dá mi ní gbèsè, ò ní kó wá kó pé.
Tí mo rò pé Ọlọ́run sóore fún mi, àṣírọ́ ni, àṣì temporary ni. Tí kádàrà tèmi ọ̀bà slow sóye gbogbo tó ń ṣe fún mi tó lè rò pé ó lè máa rí ṣe fún mi ni. Torí pé ó wá di pé ọwà ń di ọkọ̀, ṣé bọ́ọ̀ sí àwádìí ọkọ̀ tó tiẹ̀ ti rò mí pin ni? Ṣé bí owó tó lọ fi gba tó lọ gbà lọ́dọ̀ àwọn gbáyàlé kí ni ẹ ń gbé kí ni lé káàkiri, ṣé bọ́wọ̀ náà ṣé bí wọ́n dá padà fún ọ?
Gbọ́nmúlé láǹtà ó dá padà náà ló kówó pé, ló kówó pé ó.
Ìbá lọ́ máa ná mọ́ṣúárì nítorí kówó lè pé, ìbá lọ́ máa ná sẹ́mẹ́ntìrì ni, àbí kí lóò sọ lẹ́nu ná?
Èmi ò mọ.
Ìyá mi jẹ́ kó rí ọ pé déèdúró náà inú ọgbà tá a gbọ́ kàn sí, inú ọgbà tá a gbé mọ́tò sí, ṣé èmi kọ́ mọ́ sanwó lé ni.
Jẹ́ kó rí ìwọ náà fa súpà. Pẹ̀lẹ́, ó sanwó ilé tó fẹ́ fòmòkè, ó sanwó ilé tó fẹ́ kó bá wọn tó nílé.
Ọ̀yá wa kó táyà sí nísinsìnyí, wa kó táyà sí nísinsìnyí, wa kó táyà sí nísinsìnyí.
Kí ni tí mi bá kó sí? Má nà mí o, má nà mí lára ìyá o, mi lára ìyá, má nà mí o. Oníranù ara ẹ̀, mo bí gbogbo ọmọ, mo bí gbogbo ọmọ, mo bí Mọ̀dí, mo bí Sẹ́límọ́, mo àṣà nǹkan ọmọ fọlọ́mọ, nǹkan ọmọ fọlọ́mọ, ó tún fẹ́ máa fìyà jẹ mí.
Èyí abídí sí ní bọ́ òṣèré sọ́ńkọ́tà wọ́n bí ìjẹ́ ẹ̀sán kìnìún kan fún ọ.
Bẹ́ẹ̀ ni mo bí àwọn ọmọ.
Ẹ òbí mọ́tẹ́lẹ́dẹ̀ ta ló kẹ́lẹ́dẹ̀ kó ewu ọmọ?
Èmi ò kí ń ṣẹlẹ́dẹ̀.
Kí ló wá bí tó rò pé òbí nǹkan ọ̀kẹ́rẹ́ bí nǹkan ọbẹ̀ ó lóun bí ọmọ, kí ló bí? Òbí mọ mẹ́ta tó o mọ̀ pé inú ẹ̀ tó ní family planning lọ wà nú ayé.
Kí ni?
Bẹ́ẹ̀ bọ́ sọ fún ọ, ó rọ́mọ bí ọba tó fẹ́ gbọ́ tí ẹ bá ṣe pé kí ni náà bá ka wo bí mo ṣe wà yìí, èmi jẹ́ máa sọ pé bí àmọ́ èmi rèé.
Mo bímọ.
Gbogbo ọmọ tí mo bí ẹ̀gbẹ́ bí ni èèfọ́ kẹ̀gbẹ́ bí alẹ́ ní róòlù náà mo rí lọ́lọ́ sọ fún ọ.
Ta ló máa bí tẹ̀gbẹ́ ẹ̀bẹ̀? Ta ló ti fẹ́ bí tẹ̀gbẹ́ ẹ̀bẹ̀ yẹn? Má lọ ṣe ṣìnà, bóyá nǹkan tó ń fi gbogbo owó ṣe nìyẹn, ta ló mọ̀? Má gbé kankan wá nu ilé yìí o, torí kò tiẹ̀ sáyè tó fẹ́ wọ̀. Má gbọ́mọ kankan wá bí. Èmi náà ni mo kọjá yèmí. Èmi mo kọjá èmi, ṣebí gbà tí mo rí ẹ, èmi á fẹ́ rú ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbẹ̀ngbà tí mo rí pé ó kọlà bí pápí luwẹ̀ ni, tí mo dẹ̀ lé wọn títí títí tọ́ dà mí lò ni mo ṣe fẹ́ rú ẹ, mo fẹ́ tọ́ wá ń ṣe mí ṣìkàṣìkà.
Àpò àmọ̀pọ̀ lọ́rọ̀ rẹ̀kọ́mẹ́ndì ìyá fún ní ìgbà tí fi ọ̀ ó fẹ̀rẹ̀ bábìlúwẹ̀ rẹ̀ pé follow come ní family planning rẹ̀ tó lè bímọ ni.
Èmi náà bá má fẹ́. Wọ́n bímọ, wọ́n bímọ, wọ́n bímọ.
Kọ́ máa ń bá ẹni tí ọba yí ọ, ọmọ rẹ̀ wo lórí ọkọlà
Ẹ wọ́n súnkàn mi kọlà, ó kọ tattoo, tattoo.
ọwọ́ ọmọlọ́kọ sí.
Súnkàn mi kọ tattoo.
Ilẹ̀ wa nù accident ọwọ́ ni ìlànà òyà ń jẹ́ ọ́ ìlànà lójú ara ẹ̀ òdi ẹ̀ máa wọ́n bí ìṣe sọ fún ọ, tó o bá fẹ́ rù mí ó lè bí nǹkan kan, èmi wọn sọ bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ ni, ó kọ tattoo. Mo ṣàbí àwọn ọmọ, mo bí mọ̀tí, mọ̀tí ga, ọmọ tí ga
Màtíga ẹ lẹ pé tí ẹ bá ti pé Ọlọ́run kẹ́ ọmọ mi lọ́ọ̀nì sáà pé apẹ̀rù bọ́dì báyìí ló ń gbé bọ́dì tẹ́lẹ̀ ni sẹ́mi ọ̀nà ọmú ọ ni.
Tèmi náà bá mọ̀ pé wọn náà kọlà tó tíwà òjò ti pápílù ẹ̀mí ara fẹ́.
Ọ̀lẹ́sìn kọ́ mójú ni, ọ̀lẹ́sìn kọ́ mójú ni.
Ṣèyí mi ló kojọ pápílù ẹ̀.
Èmi rẹ̀ ń bí mi, èmi ó jọ bábìlú ẹ̀, orí ìyá mi ò ní jẹ́, ilé ò ní jẹ́, ògùn aládé ò ní jẹ́, èmi ó jọ bábìlú torí kí ní fi torí ta ló fà, ta ló fà, ta ló fà lẹ́gbẹ̀ẹ́ torí pé ń jẹ kínní ní ojú rẹ̀ pọ̀ fáìn kí ló fáìn wọ́n jọ Fèmí àti ẹ̀lẹ́ka mú gàrí oṣù kan kó wá wò yàtọ̀ láàrin èmi àti ẹ̀.
Wọ́n fà jù ẹ lọ. Anyway, gbogbo ariwo tó pa, on one condition.
Lọ́kùnrin náà wà fún mi jàre.
Mi kò táyà wọ on one condition.
Kọ̀ǹtínà kìíní wọ́n bí sọ̀rọ̀ pé mo fẹ́ràn rẹ̀, ìwọ náà wò ní sìn bó ti ń pariwo náà ní ojú rẹ̀ ti ń sọ kíní kíní bí bùsì ń jáde ń bẹ̀ wọ́n.
Ìwọ kọ́ ló fi àjẹbí tó ń jẹ́ kí n máa parí.
Ìyàwó náà fi ń jẹ ìyàwó náà fi ń jẹ ẹ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ máa ti ní ọ̀sán mi.
On one condition ni má jẹ mí kúrò jọ ìtàláwà.
Èmi ò sí kíní kankan lọ́sàn-án o. Padà ó ṣe kú sí ní ọ yàtọ̀ sáwọn adìẹ tẹ́ máa ti tani fẹ́
Kó lọ ẹ lọ. Má bribe mi, má bribe mi. On one condition ni o.
kí ló tó máa rẹ̀ ti ṣe girigiri.
Kúrò jàgbé bí ẹ̀mí kì í ni.
Àwọn èèyàn máa ti èkì máa kan ọ̀ràn ó lè gbẹ̀mí èèyàn. Ọyẹ tíjọba bá dáa ni ọyẹ wọn máa fún mi lówó oṣù máa sí gan mo fi ṣiṣẹ́ yìí.
Èmi náà tíjọba bá dà ní ẹ̀kọ́ fẹ́mi náà lówó oṣù torí mo bí mọ̀tì, mo bí mọ̀tì, mo bí sẹ́lí, mọ̀tì tún ga jù mí lọ.
Kò sáàyè rẹfújí mi àsálọ́ọ̀mù ló lè rí mi ebi mi máa ṣe ó mọ́kàn pọ́n bẹ́ẹ̀ lọ́kútà ìwà kí n tètè wá lọ sí ẹ̀ka rẹ̀ ẹ̀ka rẹ̀.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀, on one condition. Táyà ẹ̀ máa kó wá, but èmi á bẹ̀rẹ̀ sí ní ṣe conductor. Èmi ni màá máa gba owó, ìwọ máa wa mọ́tò.
Bóòlù ti máa ń sọ̀rọ̀ tí èèyàn fi ṣọ́ọ̀tì lẹ́nu báyìí náà.
A máa ṣe kọ̀ǹdọ́tọ̀. Ṣebí síìtì iwájú bíi ẹ̀yẹ̀ gan máa ń da gidi máa ní wọ́n wọ́n kéèyàn mẹ́rin ó jókòó bẹ́ẹ̀. Ńgbà wá jókòó bẹ́ẹ̀ ní sè akíláfìrẹ́ èrò kan gbé mọ́.
Má worry, máa lọ máa wọ tight àti body shaper.
Ní kẹ́ni.
Máa tírín, máa tírín. Wàá tí bá múra tán, tí bá múra tán, ìwọ gan máa wọ pé.
Àtẹ́rìn kẹ́ni. Wo bí ọkàn máa bọ́kọ̀ kí bí ẹ ṣàtàyà ni ò lè wúlò fún mi bẹ́ẹ̀. Ńgbà bá wọ jíǹsì sára rẹ sọ́wọ́ jíǹsì lórí àwọn tó lẹ̀ mọ́lẹ̀ yìí.
Máa ah, mo máa ń pèrò.
Bóyá ni ó ṣe.
Ìjọra o, ìjọra bíríkà stain.
Ìyàwó mi mọ̀ tí a di nǹkan mínú lé.
Ọmọ mi lẹ.
Àbí bí olórin àpàlájọ ìjọra pé wo bí èrò ní wọlé ọ̀tọ̀ ni wọ́n pè zuu wọn rò pa nǹkan àlọ́ wọn bá di pẹpẹ wọ́n mọ̀ pé nǹkan mọ̀ jà sìkìní kó táyà wá.
Ìwọ ló mọ o, nǹkan tèmi kan máa sọ ojú pé on condition ṣáà tí bá ti ṣe conductor or else case closed.
Tó mí ni ẹ̀ ni.
Mọ́dí, mọ́dí, mọ́dí.
Wá ọ̀dà wá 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 kọ̀ǹdọ́ kọ̀ǹdọ́ tuntun kó má bọ̀ ìwọ lọ ṣé dìlà wà pélé nìsín mo mọ̀ máa gbára bá ń bí kí inú ọkọ̀ báyìí nìsín máa pé kí tèmi mọ̀ wá bá mi o. Kí n láwàá pélé nìsín wọn nípa yé ń ṣe mí nìsín ńgbà bá gbọ́rọ̀ gòdò gànsẹ́ nu ọ̀nà mọ́tò sáyìn yóò wá wọlé báyìí. Òun gan táyà gan ní pẹ́ lábàáyé nìsín mo àdìbá mọ́kọ aṣọ́fọ́ ọmọ àjò àbẹ́ ìwà rí ni èèyàn márùn-ún lórí ní ó ń dúró sùúrù ẹnìkan bẹ́ẹ̀dì gan náà fóòmù wa ti fúláàtì náà tẹ́ pé. Ẹnu lọ́dọ̀ ẹ̀ ni.
Dání o, ẹ̀yin ó tì í tó bá pé ike bọ́lẹ̀ báwo lọ́mọ bọ́mọ di bárò lọ.
Ẹ dáhùn jàre tẹ́kọ̀ ń dúró gbogbo bus stop látàárọ̀.
Ìjọra, ìjọra, ìjọra Ajégúnlẹ̀ ó yẹ bọ́lẹ̀.
Bámọ̀dì ọ̀nà ìwọ́n jáǹtì ẹ̀ àgbàlagbà tó mẹ́nu ẹ̀.
Ẹ wá ṣeré wá ṣeré.
Tí mi ti fún ẹ ní ṣèyí lẹ́ẹ̀kan ni ọdẹ ló pè mí ní ẹ máa wojú ẹ máa wọjọra wọlé ẹ̀yìn
Ìjọba.
Grace, ìyá ọwọ́ sọ̀dá.
ẹ̀yìn ẹ̀yìn. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Wọ́n bá béèrè owó búkẹ́, wọ́n wá béèrè owó rọ̀lẹ́. Kí ni mo pa? Kí ni mo pa tẹ́ máa béèrè gbogbo owó lọ́wọ́ mi?
Ọ̀gbẹ́ni mi máa gbé ńlá fún ẹ̀mí ráyè ògbó wèrè yìí o.
Èmi náà máa gbé kékeré fún ẹ.
Ọ̀dà pa ẹsẹ̀ bẹ̀rẹ̀ dé ni àná.
Kékeré fún ta ni.
Ẹ wo fílẹ̀ fílẹ̀ bá jẹ́ lójú sí.
Onímọ̀dé ó lọ nìyẹn o.
Ẹ má bà nǹkan jẹ́, má bà nǹkan jẹ́ o.
Ibo lẹ ti rí kọ̀ǹdọ́tọ̀ ilé, ibo lẹ ti rí tàbàkù tẹ̀ lóyè.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Ẹ ìyá Àmọ̀dí, àní o fún ọ lówó bá a ṣe máa ń sánú.
Àrèyà
Bàbá rẹ̀ ṣe máa kí ni mo pa? Máa fún yín ní 10 10 naira kẹ́ máa kẹ́.
kíbọ̀dì ló pa. Wọ́n pọ̀ láwọn ta ni ó bàjẹ́. Bàbá ẹ jẹ́ kẹ́lẹ̀ fún wa lówó. Onímọ̀dì kẹ́ni sọ̀rọ̀ náà.
O ò ní respect.
Ọ̀gbẹ́ni, owó mi dà, owó mi dà, owó mi dà, akọ́mọ̀ fẹ́ jọ.
Ó fẹ́ fẹ́ mi lọ́yàn ni.
Bàbá kọjá sí yìí o. Kí ló ṣe?
Ẹ dákun.
Ẹ ṣẹ̀dá wa lọ.
Èèlò lẹ́pà.
Ìyá Àmọ̀dí tó lọ ṣe ṣe báyà ni o fún ọ lówó. Bá a ṣe máa fún ọ lọ.
200 ní máa gbà lọ́wọ́ ẹ̀, 200, 200 ní máa gbà lọ́wọ́ ẹ̀. Àìwọ́ ni wèrè gan.
Àpò kan ni wọ́n pa àpò kan. Ọmọ nígbà míì kàdá pé àpò kàdá mi kò ní àpò jù bẹ́ẹ̀ lọ.
Owó mi ló kù látàrọ. Ẹ owó mi dà, ẹ owó mi dà.
O ò lẹ́kọ̀ọ́.
Ẹ wọ́n máa bọ́lẹ̀ o, máa bọ́lẹ̀ o, mi ò láìpẹ́ o.
Dájàre dáhùn.
Ẹ jẹ́.
Ó fẹ́ jábí.
Ó jẹ́ ti dáa, mámọ́dí, ẹ pààkì dáadáa.
Ẹ̀yin náà fẹ́ tán. Kí ló dé?
Kò lè yé yín, kò lè yé yín.
Ẹ má bà mọ́tò jẹ́ náà.
Ṣọ́ọ̀ṣì gbowó lọ́wọ́ yín.
Ẹ má bà mọ́tò jẹ́ jàre. Ẹ ṣe máa sọ pé a lè páàkì sí bíbá ẹ̀. Ṣé gbogbo ibi tá à ń páàkì sí ṣẹkọ bus stop síbẹ̀ ni síbí?
Wọn kọ́ bus stop síbi tòótọ́. Oyè àmọ́ tí ní kọ́ máa park sí ibà ẹ̀ mọ́ gbèrò.
Wọ́n ti ní káyé máa dúró sí bíbá yìí, gáràjì wà lọ́kàn bẹ́ẹ̀, bus stop wà bẹ́ẹ̀ kẹ́kẹ́ dúró síbẹ̀, ẹ bọ́ sílẹ̀, ẹ pààkì dáadáa.
Ẹ má ṣe ìyẹn fún mi. Ebe rẹ̀ ọkàn náà mo gbé.
Ẹ má bínú, ẹ bọ́lẹ̀. Mọ́tò yóò lè gbé yín lọ mọ́, ẹ bọ́lẹ̀.
A lè rí mọ́tò bí.
Ẹ má bínú.
Ṣé máa wá mọ́tò fún wa?
Ẹ bọ́lẹ̀.
Ṣé ṣe torí mi lẹ fi dá wọn? Ṣé torí èèyàn kan tó gbé ìsìn?
Ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Ọmọ right wa, ọmọ right wa. Kí ló dé ẹ má bọ̀lẹ̀?
Kò lè yé yín mi ò bá yín.
Kò lè yé mi kí nìyẹn?
Mámọ́dí.
Mẹ́nà tí yóò.
Wà àlàyé má ṣe gbogbo yẹn fún mi náà bó ṣe jáde ní èrè ẹyọkan náà mo gbé bus stop ni.
Ó yé mi. Ó yé mi pẹ̀sẹ̀ jáde ni. Bẹ̀ẹ̀ tó ń sọ fún tẹ́lẹ̀ kẹ́ máa dúró síbẹ̀ gbèrò mọ́ náà.
Ní ìgbà sáré píkì ẹ̀ báyìí lómi ò gbé mọ́ mi lọ ẹ yẹ kó lè yẹ ẹ.
Ẹ kò sí problem, tẹ́ bá dùn ẹ máa lọ explain ara yín better. Onímọ̀dì ẹja sáré máa lọ ẹjọ́ ẹjọ́. Onímọ̀dì.
Kò lè yé mi. Èmi máa nà àǹtí yìí o, èmi máa nà àǹtí yìí o, èmi máa nà àǹtí yìí o. Mo máa nà yín, mo máa nà yín, mo máa nà yín.
Ṣé kò tó wá fúnra bọ́dí yìí tì ní báyìí?
Ẹ má dá wa dúró, ẹ jẹ́ ká lọ. Kí ló dé pé ọ́fíìsì máa lọ máa
Ẹja lọ, ẹja lọ.
Ẹ wọlé náà, ẹ fẹ́ gbé mi lọ ṣògùn, ẹ fẹ́ gbé wa lọ ṣògùn.
rojọ́?
Ẹ irú àwọn Ọlọ́run máa mú.
Ṣé bẹ́ẹ̀ mi ló máa pàjẹ́ yóò sí ẹ lọ́rùn lẹ́nu ọ̀rẹ́ mi? Tó ń kánjú ẹ̀.
Ìtọ́ wa wájú ẹ̀
Lizzy ọkọlẹ́ ìbùkún ni wọ́n mẹ̀lẹ́ iṣá.
Mọ̀dí, kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo?
Sáré mi àti ẹ nìyẹn. Ọgbà kí ni ọ̀nà jẹ? Ọgbà kẹjọ náà kí ló jẹ? Ṣé ní ìdájọ́ ayé yìí ni?
Ẹ ṣọ́ sọ fún ọ pé mi gbowó ni? Ṣé mi jẹ́ àwọn tó ń ṣe ìyàwó tó ṣé mi má kò bá mi.
Lẹ́nu ẹ, sáré mi àti ẹ nìyẹn.
Ẹ wà, ẹ má sọ mí sókùnkùn.
Nítorí kò sí kàn wọ́n. Sáré mi àti ẹ nìyẹn.
Pé kí ni?
O rò pé mi bàbá mi ni. Ṣé o rò pé mi bàbá tó bí mi lọ́mọ ni? Bàbá mọ̀ di. O rò pé mi ìmọ̀ ni.
Ṣé bàbá ẹ̀ ṣàlàyé fún ẹ bóyá gbòmí?
Dígbò wo? Ṣé mi àti ìjọba ni òun tàjọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Gbígbó kí ló gun ẹ?
Ẹ ní sùúrù.
Ẹ ní change ẹ̀ fún wọn o.
Ìwọ ń ṣàlàyé sọ fún mi pé bàbá ẹ̀ ò ṣe anything. Gbogbo plan wèrè tí wà lọ tó lọ plan yẹn, ṣé ló pé work? Bàbá ẹ̀ stubborn gan, bàbá ẹ̀ sán lórí gan o. Ọ̀gbẹ́ni. Òkè ká ṣe gbà pé bàbá ẹ̀ ò ṣe anything. Ṣé bàbá ẹ̀ ò ṣàfọwọ́bà fi lẹ̀ ni?
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ti jà wèrè.
Lẹ́nu ẹ! Wọ́n tó lè jẹ.
Ẹ ìdílé jọ.
Àtún lè jókòó, okay.
Wo, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an?
Shut up! Aláìlẹ́kọ̀ọ́. Àwọn àgbàlagbà wà lórí ìdúró, fẹ́ máa sọ̀rọ̀, ó lẹ́kọ̀ọ́ ni. Ẹ má bínú jàre ọ̀gá. Ṣe rí àwọn ọmọ yìí, wọ́n need finishing school. Wọn ò lẹ́kọ̀ọ́ rárá. They are so uncultured. Jẹ́ kí n sọ̀rọ̀, ọ̀gá ló wà lórí ìjókòó. Àwọn eléyìí tó wà nínú oòrùn tó bá tiẹ̀ lọ́pọlọ, àwọn òòrùn ò tí ì pa ọpọlọ wọn, so orí wọn pé mílẹ̀. Ṣé rí àwọn ọmọ yìí, ojoojúmọ́ náà wọ́n máa disturb wa. Ìgbà míì tá a bá wà ní tá a bá ń lọ, wọn náà fẹ́ gbowó ọ̀sán, àwọn fẹ́ gbowó booking, àwọn fẹ́ gbowó. Ìgbà míì gan wọ́n ti sọ pé ọ̀gá lálejò, àwọn fẹ́ gbowó fún girlfriend ọ̀gá. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣé àwọn kọ́ ló ní kíní wọn tó fi ń gún nǹkan tó wù wọ́n káàkiri ni?
Yamadi. Yamadi.
Wọ́n béèrè ọ̀rọ̀, jẹ́ kí n explain ara mi.
Ṣé bí ẹ bẹ.
So èní yìí again, wọ́n kàn déédéé tún bẹ́ síwájú mọ́tò ni. Eléyìí tiẹ̀ rude, ó kàn gbọ́ mọ́tò gbàgbàgbàgbà, mọ́tò tí ẹ kó owó iyebíye lólúwẹ̀ lọ rí yá tó fi rà á. Ẹ̀dẹ̀ ó da ìjà tí ẹ̀ ń jà, ẹni àkàn park anywhere, à ń gbèrò anywhere. Ṣé èrò tá à ń gbé anywhere? Ibi mélòó ọ̀gá? Ibi mélòó lẹ́yìn náà kọ bus stop sí gbogbo ọ̀nà àdúgbò wa yìí? Ṣọ́kọ́ bus stop sọ́nà pé bus stop rèé o. Adẹ̀dúró ẹ wá ń gbà mí jàjà. Ọ̀gá náà wọ́n lọ́pọlọ, wọ́n gbọ́n nǹkan tí mò ń sọ náà. Eléyìí tó tiẹ̀ rude burúkú burúkú yìí, obìnrin tó sọ̀rọ̀ ẹni tout, tó sọ̀rọ̀ ẹni tout ládùúgbò. Tó bá meet Mọ̀tínà, tó bá meet Mọ̀tínà, wàá mọ̀ pé kò kí ń ṣe, ó ga ju ẹ lọ, ó sanra ju ẹ lọ, ó fine ju ẹ lọ.
Ọ̀hún, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Wọ́n dúró níbi tí ó yẹ kán dúró sí, wọ́n gbèrò. A dẹ̀ sọ fún wọn pé kán máa bọ̀ ń bí. Bàbá Mọ̀dí tẹ̀ cooperative tiwọn, ṣùgbọ́n wọ́n kàn sóyìnbó tí kò yéèyàn ni.
Bàbá Mọ̀dì, ẹ dúró nu, how many times mo ti sọ fún yín? Ẹ dúró, ṣẹ́yìn náà ẹ máa tún ní ẹ̀ mọ rules and regulation wa ń bí báyìí. Ẹ kátẹ̀tẹ̀ sọ pé ẹ gbé kọ̀dọ̀tọ̀ fi ṣiṣẹ́, ìyàwó ilẹ̀ gbé fi ṣiṣẹ́ lẹ́nu. Ṣé kẹ́yìn tó jáde ilé ẹ̀ sọ fún ìyàwó yín pé ibi báyìí à ń gbèrò ibi báyìí, ibi báyìí à gbọ́dọ̀ gbèrò? Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé ibi tí ó bá ti yẹ kẹ́ gbèrò, tẹ́ bá gbèrò bẹ́ẹ̀ yẹ kẹ́ mọ̀ nǹkan tó ju yín máa rí náà. Ẹ rubbish wo ni gbogbo eléyìí?
Chairman, kì í ṣe pé mo gbà síṣẹ́ o, pé mo gbà sí kọ̀ǹdọ́ o, fún rẹ̀ lọ́wọ́ employ ara rẹ̀ torí pé conductor and owner ni.
Èmi kọ́ ni mo ní mọ́tò mi ni, èmi kọ́ ni mo ṣiṣẹ́ tó wọ́n fi jáde wá ni.
Ẹ wo bí, wo bí, wo bí. Tẹ́ bá ti délé yín, family meeting nìyẹn kẹ́ máa lọ ṣe yẹn. Kí ló ṣe ẹ náà? Àwa wí tán, o kó gbogbo ẹ̀, o kó property ẹ̀, o kó gbogbo ẹ̀, o ń sun sókè. Two story building ni. Ẹ dúró náà, ṣé o tí wọ́n bá fẹ́ jáde ńlé, bàbá Mọ̀dí, ẹ̀yin ò bá wọn package ẹ̀, bó jẹ́ nǹkan kẹ́ fi so. Tó bá tiẹ̀ fẹ́ dànù, tẹ́ bá ti so, kò ní rẹ́fìṣàn lọ. Ẹ gbogbo ẹ̀yẹn ń dàlẹ́ wá sọ di two story building, ó ń sun, ó ń sun. Ọba Mọ̀dí, wọn kátẹ̀rẹ́ pé ìyàwó yín omi òkun ló fi wẹ̀ fún un ní kékeré ló jẹ́ kóun máa ru. Ẹ̀yin ọmọ Ìbàdàn ní oògùn pálẹ̀ fi tọ́ yín dàgbà. Ó yẹ kẹ́yìn lè fóun ní orientation tóun bá tiẹ̀ ní làákàyè díẹ̀. Irú pattern òṣìwò nìyẹn? Àwa wí tán, wọ́n ní òun disturb wọn ládùúgbò òun ní òótọ́. Ẹ bá gbé mọ́tò kọjá, ẹ máa disturb wọn. Ibi tó bá yẹ kẹ́ ti já ticket, ẹ̀ ní já ticket. Ibi tó bá yẹ kẹ́ ti sanwó, ẹ̀ ní sanwó. Ibi tó bá yẹ kẹ́ ti gbèrò, ẹ̀ ní gbèrò bẹ́ẹ̀. Bí tí ò bá yẹ kẹ́ ti gbèrò, ibẹ̀ gangan lẹ máa park sí. Tí ẹ̀ dúró náà, báwo ló ṣe máa ń pèrò ọ̀hún ganan?
Mo máa ń pèrò.
Ẹ yà pé
Ó tún pè.
Ìjọra o, ìjọra bírí kan stain.
olórí burúkú làwọn tó ń wọ mọ́tò yìí, olòṣì náà dẹ̀ lẹni tó ń wà, wèrè ló ń gbowó, ẹ̀yin wèrè. Wo bí Àṣàkẹ́
Orúkọ obìnrin lẹ́yìn tó ń jẹ́.
Kí ni tiẹ̀? Ṣé bí ìṣe family house yín ni?
wà náà, ṣó gbádùn ṣá? Ọmọ ìlú wo ni ẹ gan-an?
Ọmọ ìlú ọ̀dọ̀ yín bì náà ni.
Ìlú ọmọ ìlú Abẹ́òkúta lèmi o, ọmọ ìlú Abẹ́òkúta lèmi.
Ẹ bó ti pẹ́ ń bì.
Ọmọ ìlú ọ̀dọ̀ wa.
Wọ́n yẹn pé ó ti pé bí ni wọ́n bí sí ni mò ń sọ ẹja.
Ọmọ ìlú Abẹ́òkúta ni mí.
Ó dà ipò orí yín ti yí.
Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ níbẹ̀ la gbé bí mi o.
Òbé òbé ṣe sùúrù, ṣe sùúrù.
Kó rádaràdàdà ní sọ́hun jàre lórí òkè pẹ̀tẹ́lẹ̀.
Iṣẹ́ yá, iṣẹ́ yá,
Àmọ́
Ẹ owó owó mi.
ọmọ.
Tíṣẹ́ bá yá gbà tí Amosu náà ń wá àwọn èèyàn tó máa ṣiṣẹ́, kí ló dé tí wò yọjú tó ń dùbọ̀ lẹ́kọ̀ọ́? Ṣọ́lí ẹ lé ni.
Tọrọ ọkọ ni àtọrọ ọmọ.
ọ̀rọ̀ wèrè wo ló ń sọ? Ọ̀rọ̀ ta ni ń sọ̀rọ̀ fún? Ọ̀rọ̀ wèrè wo ni tó kàn dójú tì mí káàkiri? Òun ní jẹ́ ọmọdé wà ń bí union. Ṣé ọkọ̀ rẹ kọ́ ló sì kẹjọ tí ń wà títì? Ṣé mo ní wàhálà kankan rí? Wọ́n mọ̀ pèrò bẹ́ẹ̀ plọ́gì ẹ̀ mọ́ná.
Ẹ wo bíbá yìí, bàbá onímọ̀dì, bàbá onímọ̀dì, ṣẹ́rí mo ti tijú yín tó. Ẹ wo bíbá yìí, fódìdí ijọ́ 3 mọ́tò bàbá Mọ̀dí ò gbọ́dọ̀ ṣiṣẹ́ bíbá yìí. Ẹ gbà bẹ́ẹ̀ dáhùn.
Gbèsè.
Yes, mọ́tò bàbá Mọ̀dí ò ní ṣiṣẹ́, ṣùgbọ́n mọ́tò tèmi máa ṣiṣẹ́ torí mi ni mo ní mọ́tò tá à ń sọ yìí.
Mọ́tò bàbá Mọ̀dí ò lè ṣiṣẹ́. Ẹ wo ijọ́ 3 mọ́tò bàbá Mọ̀dí, mọ́tò ìyá Mọ̀dí kò gbọ́dọ̀ ṣiṣẹ́ ní títì.
Kò lè work
Ṣó gbádùn ṣá?
lórí títí ìjọba ṣá máa sọ̀rọ̀.
Ee! Ẹ wo, oya, bàbá 3 days. Oya jáde jáde. Jáde! Oya ẹ̀mú wa jáde.
Bámọ̀dì. Bàbá yìí máa gba Ó dájà ẹ̀.
Wọ́n ní ẹ bọ́ ta.
Bàbá Mọ̀dí màá ní kọ́ sáǹpù orí yín. Orí yín ló ń rán ẹ̀ bóyá ń ràn kó rán.
Ẹ ó dàbọ̀. Máṣá.
Adẹnika fún ẹ tinú ẹran gangan jẹ o ní òní ẹ dúró, báwo lẹ ṣe ń kó pẹ̀lú wọn náà.
Bọ́ọ̀ máa ń ṣe nìyẹn, àmọ́ bá yẹn mú àmọ́ wọn.
Ẹ má jẹ́ kí mọ́tò wọn ṣiṣẹ́ o for good 3 days. Ẹ ti gbọ́ ọ̀kan tí mo sọ fún yín. Alpha. Owó tíkẹ́ẹ̀tì tí bí ṣo ti kó lọ.
Àmọ́ ṣe ní kí n kó ìbá yẹn sìn kí n lọ submit.
Ok, Àṣàkẹ́, wá bá mi lọ sí ọ̀dọ̀ Adé ọmọ Adé ní mo ní kó gba bẹ́ńbẹ́ tọwọ́ ẹ̀wà. Ṣó ti yẹ má pẹ́.
Balẹ̀ balẹ̀. Chama, ẹ ṣé mo dúpẹ́, ẹ̀ ní dààmú o. Tẹ́rẹ́jọ́ tẹ́ ẹ dáhùn mo nífẹ̀ẹ́ sí i. Àmọ́ ń wà lọ pè wá nísìn. Ẹ bàbá mi wípé pé fúnjọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọn ń wà páàkì ọkọ̀ sí àhìn, ń wà fi òun lẹ̀ lé. Èmi wà máa yọ gbé mọ́tò mi máa fi ṣiṣẹ́. Èyí ní nǹkan kan láti jọ ẹ̀ náà tẹ́lẹ̀.
Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ gbé mọ́tò yẹn wá. A wà ń bíbá ìfúnjọ́ 3, ẹ jókòó lé after ọjọ́ kẹta bá dé àárọ̀ ọjọ́ kẹrin, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ láti bíbá yìí.
Chama, ẹ̀ gẹ́tì tí mo sọ ni.
Ọmọ understand ẹ.
Àní pé èmi ò wà máa gbé mọ́tò mi máa fi ṣiṣẹ́, òun máa rò lé pé n ò ṣiṣẹ́.
Àní ẹ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣe bẹ́ẹ̀ ìfẹ́ sinmi 3 days lé ni. Ẹ jẹ́ kí mọ́tò náà sinmi bíbá yìí.
Ẹ̀ sinmi. Ẹ̀ sinmi Chama, kí mo fẹ́ sinmi kí n lè rówó ni. Ń ṣe dáadáa.
Bàbá Mọ̀dí, bàbá Mọ̀dí, ẹ jáde.
Chama.
Àní ẹ jáde, ẹ fẹ́ kí n fi jọ́ 2 kún.
Chama.
Ẹ yẹ bọ́tà.
Chama.
Àní bẹ́ẹ̀ bọ́tà jáde.
Ọ̀dà màá rí létà ṣé bílí lájọ máa wọ̀.
Mo fẹ́ rí yín, wá important sí i. Ah.
Bàjẹ́ jẹ́ kí n sáré lọ rí. Jẹ́ kí n sáré lọ.
Àwọn eṣin ni, àwọn eṣin ni wọ́n ń fò káàkiri bá yín lé wọn.
Èsìn ọdẹ àbí èsìn ọlọ́pàá?
Àwọn eṣin ńlá ńlá, àwọn eṣin inú tọ́lẹ̀tì.
Ẹ̀sìn ńlá ńlá. Èsìn lóòótọ́. Ẹ̀yà, ebo ti lé èsìn kún bẹ́ẹ̀.
Mo ti bá yín lé gbogbo ẹ̀, wọ́n pọ̀ gan-an.
Ó ti yé mi, ẹ̀yà gbà kó mu.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n mú. Mo ti bá yín lé wọn kúrò, mo ní mo ti bá yín ẹ má jẹ́ kí.
Bàá kí lọ́ọ̀ mi kí lọ́ọ̀ mi lókọ̀ gbà lọ́ọ̀ mi. Ó mu tó mu. Ọjọ́ dìde kó mu. Dìde kó wá mu. Má rí bínú mi o. Mo ní kó. Ah! Yé! Ah! Ah! Ẹ gbà mí. Ẹ gbà mí. Yé! Yé!
Iyọ̀. Kí ló ń ṣe? Ayé ti bàjẹ́, ṣé ti tán? Ah, tó bá jẹ́ pé èmi náà dẹ́ kàwé ń sìn, ipò tí mo wà ikọ́ ni máa wà náà. Èèyàn kan náà máa tẹ́tì bàbá mi pé òun máa wà bá mi lọ sẹ́wọ̀n lójú ẹ̀mí mi láì tí kú mi. Well, ilé àfi kọ́ mi lọ́gbọ́n. Tí èmi gan bá bímọ mi báyìí, tó bá kú àkísà kan ìlọ́rùn mi, máa fi wọn lọ síbi tó bá fẹ́ lọ láyé yìí ni. Àfi ah, bàbá mi.
So, Chief, ẹ má worry, ẹ má fòyà, a máa rí justice nídìí ọ̀rọ̀ yìí.
Yeah, lawyer. Okay. Ó better. Bí mo ṣe fẹ́ gan nìyẹn, because gbogbo ọ̀tá sọ mi nìyẹn, mi ò fẹ́ kí kọ̀ọ̀kan kó miss mẹ́. Because tó bá change, ó léwu gan. As you know that I'm a Christian, but Christianity yẹn mi fi bójú ni. Ṣàngó gangan là ń bọ́ nílé wa. Ṣàngó yẹn dẹ̀ níyì, mo máa fi báyàn jà ni. But mi ò fẹ́ fi báwọn people yìí jà. Ló jẹ́ kí n wá sọ́dọ̀ yín bíbá. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣiṣẹ́ yẹn dáadáa fún mi.
Chief, máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́.
Better.
Ṣe rí justice ten sick fún yẹn, ẹ máa rí. Ẹ̀yin má worry sẹ́, ẹ má worry, I'm gonna do my job. Good.
But at the same time, mi ń gbọ́ wípé ẹ̀yin pẹ̀lú àwọn people ẹ relate somehow.
Ẹ wo, ẹ má mọ̀rọ̀ lọ síbi tẹ́ ẹ mọ̀rọ̀ lọ yẹn. I don't care. Ṣe rí lọ́dọ̀ ti tèmi, kò sí ẹni náà tó fọwọ́ pa idà òfin lójú tí idà náà ní gé lọ́wọ́. I am a professional lawyer and I am very competent. Okay? I will do my job. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, but rest assured that I'm gonna do my job. Ẹ dẹ̀ máa rí justice.
Oh, that is why I came to you to seek for justice. Please do it very well.
I will do my job.
Better. Thank you. Nice meeting you. Bye bye.
Ó bàjẹ́ gan-an o, bèbí ṣẹ́jú. Mo wá wájú ẹ̀mí, mo ní mo fẹ́ rí son mi. Mo fẹ́ rí son mi, ó dẹ̀ refuse, ó jẹ́ ká rí. Irú ìbàjẹ́ wo nìyẹn? Ta ló ń sanwó ẹ̀? Gbá mi lóhùn, ta ló ń sanwó ẹ̀?
Mummy, ẹ má bínú.
Ẹ má bínú, ẹ lè rí wọn ni.
Ta ni mọ́mí ẹ?
Bóyá kẹ́ padà wá.
Òkú mọ́mí ẹ lọ́dà kò lè dà mọ́, mo bímọ o, ọmọ mi rè mọ́dé.
Ẹ má bínú, mo ti ṣàlàyé fún yín.
Àlàyé oṣù òkú mọ́mí ẹ lọ́dà kò lè dà mọ́, bèbí ṣẹ́jú.
What is going on here?
Akọ mi.
Ah, but mo ti sọ fún yín pé mi ò ráyè, mo busy now. Ṣé ìwọ ò sọ fún wọn ni? Ó pè mí, mo ní nǹkan tí mo ń ṣe.
Ó sọ fún mi. Bọ̀ èmi kàn wò ó pé tí bá wá tójú èmi àti ẹ bá kojú, wàá lè out of respect, wàá kẹ̀ wàá bá wa sọ̀rọ̀.
Oh, ṣé mi ò respect yín ni? Ṣé mi ò respect yín tó ni?
Ó lè jù ó respect mi.
Mo lè jù. Okay. I said I don't want to have anything to do with my father. He's not my father.
Àfájà ẹni, pàpá ẹni, ẹ jọra, owó ọkọ̀ kọlà ni. Wọ́n dẹ̀ ní ìdí tó ṣe kọlà ni pé màmá ẹ̀ ó jí ẹ gbé lọ kékeré. Ok, jẹ́ ń sòótọ́ fún un kó lè mọ̀ ó jí ẹ gbé lọ kékeré ni.
Okay, fine. Kí ni nǹkan tẹ́ wá ṣe mí báyìí?
Bùrá mi ẹ̀jọ̀, dáàdi yín náà ni ẹ̀jọ̀.
A fẹ́ kó wá defend pàpá ẹ̀ níbi tó wà yẹn because you are a reputable and responsible lawyer nílùú wa yìí, so kó wá help pàpá ẹ̀ kó jáde kúrò nínú bí.
Oh, really? Kí ni ọba yín defend bàbá ti tèmi? So wọ́n sọ fún yín pé torí pé mo jẹ́ lọ́ọ̀yà yẹn o, ìyẹn ni pé kí bàbá mi kàn máa lọ síta, kọ́ lọ́ máa ṣe anything, kọ́ lọ́ máa commit murder, commit anything tó bá wù wọ́n.
Kò mọ̀ mọ̀.
Kò mọ̀ mọ̀. Ṣé ẹ̀yin realize pé the so called ẹni tí bàbá mi pa tó pa ọmọ ẹ̀, ṣe mọ̀ pé mi ni mo fẹ́ defend ẹ̀? You know that?
Ah, irọ́ o, ó máa àwọn yẹn ó máa ní kó máa lọ ni pé àwa gangan àwa family ẹ̀ àti dé, so wàá lé àwọn yẹn máa lọ, wàá wá defend pàpà àti tiẹ̀ torí ẹ̀jẹ̀ ìbí.
Oh, very good. Ṣe rí, mo kọ́ṣẹ́, mo dẹ̀ mọṣẹ́. Ṣe rí school tí mo, oh good, torí ẹ̀ lè fi wá.
Torí ẹ̀ la ṣe wá.
Ṣé wọ́n sọ pé àwọn ni wọ́n rán mi ní school? Àbí wọ́n sọ pé ẹjọ́ sọ pé àwọn rán mi ní school? You know what, I don't have any problem. So advice tẹ̀mí máa fún yín ó ní pé kẹ́ lọ wá owó, kẹ́ lọ wá competent lawyer, kẹ́ jẹ́ ká pàdé ní court.
Irọ́ irọ́ irọ́, àti takóró pé wa a máa kówó yẹn, a máa kó fún ẹ, wàá fi bá wa defend.
Oh, mi ò ní ìdòwò yẹn, ẹ má worry. But as a matter of fact, right now, I'm done. We're done. Like ọ̀rọ̀ tá à ń sọ yìí, can you move them out?
Ó fẹ́ lé wa jáde ni, a ó bàjẹ́, ó bàjẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní wọn ò kọ́ ẹ dáadáa pé màmá ẹ ti jí ẹ gbé láti kékeré lọ. Ọmọ Kàlàbá, jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún kó lè mọ̀ kí mo mọ ìtàn òun.
Oh, really?
Ọmọ Kàlàbá ni mọ́mí ẹ̀, ó jí ẹ gbé lọ kékeré, wọn ò dẹ̀ lórí kì. In fact gan, wọn ò ṣe súná ẹ̀ nígbà tó jí ẹ gbé lọ, ó gbé ẹ sí kọ́nà, ó sọ orúkọ ẹ sí ẹ létí.
Ẹ mọ̀ tán, ẹ mọ̀ ìtàn gan. Move these people out of my office right now!
Mọ́mí mi
Call the security and get these people out of my office right away.
Kí ló dé tara ọmọ ọ̀rọ̀ yóò ti lè tó ìmí ìpariwo bẹ́ẹ̀.
I said get them out!
mi
Get them out!
Má lè ṣọlọ́ má bèbí ṣe máa kọ́ ẹ.
Ẹ̀yin ẹ wá sínú ọ́fíìsì mi, ẹ sọ ìtàn lé mi lórí. Oh really? Ọmọ Calabar ni màmá mi, right?
bùrá mi má bínú.
You do you see that?
Ó tún record Mr. Kamo. Ah, no. So máa yóò mọ̀ wọ́n kàn pa kíní. Ẹ kálẹ́ DPO. Ẹ kálẹ́ sà. Yeah, manager hotel yẹn ni. Máa tọ́ tí a accuse fún murder tó wà lọ́dọ̀ yẹn. Ẹ Mr. Kamo kò mọ̀ wọ́n kàn pa kú gẹ́yìn. Ó kàn wá coincidental ni. Yes, mo ní video evidence lórí fóònù tó wà lọ́wọ́ mi báyìí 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 báyìí. Ẹ̀hẹ́n, ẹ ṣì wà lọ́fíìsì. Good, good, good. Mo ń bọ̀ wá sí. Ẹ jọ̀ọ́, ẹ dúró dè mí, mo ń bọ̀ wá.
Mr. Kamo, mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ nítorí pé olóòótọ́ yín kò kú sípò ìkà. Video evidence ta get láti hotel lẹ́yìn investigation wa, òun ló jẹ́ kí ọ̀rọ̀ ìkó níyànjú báyìí. If not, ohun tó lè ṣẹlẹ̀ a lè sọ, torí pé òfin kò bá ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀ lórí yín. Ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run. The law, mo tún báyìí náà dúpẹ́ lẹ́ẹ̀kan sí i nítorí pé Ọlọ́run ọba kò jẹ́ kí ẹ ti ara bàbá ń ṣẹ̀ sóhun. Etí wo la fẹ́ fi gbọ́ pé ọmọ rán bàbá ẹ̀ lẹ́wọ̀n nílẹ̀ aláwọ̀ dúdú wa láì ṣe ọ̀dọ̀ òyìnbó? Ó lè má ní ìtumọ̀ lọ́dọ̀ òyìnbó, ṣùgbọ́n ní aláwọ̀ dúdú kò rí bẹ́ẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run torí pé Ọlọ́run bá wa mú ọ̀rọ̀ yìí wá síbi ìyanjú. Olóyè, olóyè, ẹ kú rọjú, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn, a ò ní rírú ẹ̀ mọ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra kù, a ò ní rírú eléyìí mọ́. Ẹ̀yin là ń láti kí, ẹ̀yin là ń láti kí, ẹ̀yin là ń láti bẹ̀, torí pé irú tó ṣẹlẹ̀ yìí kò ṣe nǹkan kékeré. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ti rí òkodoro ọ̀rọ̀, ẹ̀yin náà sì gbà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ipe bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun, Ọlọ́run wà pẹ̀lú yín, ẹ ṣeun. Àmọ́rọ́fà ṣe rí eléwà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn òbí pátápátá wípé àwọn ọmọ yìí, àwọn ní ọjọ́ ọ̀la wa, á láti tọ́jú wọn. Ẹ wọ́n rú ọmọ tí ẹ ò tọ́jú, tí màmá tí ìyá rẹ̀ fi bínú gbé kúrò lọ́dọ̀ yín, tó jẹ́ pé màmá ẹ̀ ló ṣètọ́jú ẹ̀, ló rán lọ léèwé, ló ṣe gbogbo ẹ̀ lórí ẹ̀. Nígbà tẹ wá wà ní ìṣòro, ọmọ náà lẹ wá rántí, ẹ wá rántí pé ẹnu ọmọ kan bì kan, ọmọ náà ló wá gbà yín lẹ̀ báyìí. Ẹ ò rí bọ́lá ṣe ń ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. Eléyìí láti jẹ́ ẹ̀kọ́ fún gbogbo abiyamọ pátápátá. Dínà ẹ̀yin ni màá rọ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí bàbá yín ti lè ṣẹ̀yìn látẹ̀yìn wá, ẹ dáríjì wọn, torí pé àwọn ọmọ ṣokùn yín wá sáyé. Ẹ dáríjì wọn.
Everything is gonna be okay. Ẹ má kí mọ́. Everything is gonna.